Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wow. I am very, very happy to be here. Nobody could be happier than me today. From yesterday, I've been breakdancing. Hey, come on. Àwọn pàdí mi ti dé, wọ́n ti gbé yọ. Eh? Ajá wa relé ẹkùn ó bọ̀ láyọ̀. Eh? No matter what happened, miscarriage of justice, whatever you call it, we don't give a damn. These guys are our hero. Free at last. Free at last. You know, when Mandela came out of prison, the same excitement that a lot of people have, the same kind of excitement, that is what we're having tonight. That is what these guys have when they were finally, finally, finally free. And they were free on no condition. Can you believe that? Fantastic, guys. The three OPC guys are with me tonight. I call them Igangan boys. They got a name like that. If you live in England, you probably know the IRA guys that were fighting for their entitlement, that were doing so many things. Can you please turn that thing down for me, madam, please? Yeah. So, this is what we're going to do tonight. We're going to speak to these guys. We're going to let them express themselves. If they want to shed any tears of joy, they are allowed to. Alẹ́ wọn lélẹ́yìí, àwọn ló lọ́jọ́ òní, àwọn ló láyọ̀, àwọn ló ní ìdùnnú, àwọn náà ń pè ní ìdùnnú ṣubú láyọ̀ o, ìdùnnú ṣubú láyọ̀. OPC mẹ́ta nílùú Ìgàngán wọ́n padà dé láyọ̀ o, ìdùnnú ṣubú láyọ̀ o. Káníkébé ni a kàn fi gángan sí ni. Gángan gúngúngúngúngún gángan gúngúngúngúngún gángan dúndúndún gángan dídì gángan dídì gángan dín. Tàbí tá a máa kọ káàbọ̀ ṣé dáadáa lẹ dé OPC mẹ́tẹ̀ẹ̀ta káàbọ̀ ṣé dáadáa lẹ dé tàwọn Ìgàngán leléyìí káàbọ̀ ṣé dáadáa lẹ dé. Guys, I'm excited. I'm happy that these guys are with us tonight. I'm happy that these guys are going to be talking to us tonight. I'm happy that these guys are finally, finally gained their freedom. I'm going to show their face because you know the internet in that place is sometimes very, very funny. Before it start messing about, let's get to the gritty, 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 whatever you want to call it. Let's get to it and get it going so that we can have a little bit of chat with them, and then we can ask them questions. They can say whatever. Even if the internet doesn't want to work tonight, We will use telephone. So don't frighten me o. Me, I no dey for house for that kind of yeye thing o. If you like, work. If you no like, make you no work. We will use telephone. If you don't work, we will use telephone. If you work, we will use you. If you want to mess about, you can mess about. We don't give a damn. We have WhatsApp call, we have direct call. Look at me. How do I look, guys? How do I look? Ó tó gẹ́ Iléyá @Ọmọ Odùduwà, @Ọmọlúàbí and @Yorùbá, #Ọmọlúàbí, #YorubaNation. That is the celebration edition for the 3 OPC. Guys, could you hold on for one second, please? I'm just going to mute my microphone for a second. Okay, I'm sorry, guys. I'm just trying to put the nitty gritty down there. Uncle Wale is going to be there now. Uncle Wale. Hello, sir. Hello, sir. Hello, sir. Okay, no problem. That shouldn't be a problem. That shouldn't be a problem, sir. Ṣé gbọ́? Mo ti gbọ́, mo ti gbọ́ yín. Okay, no problem at all. Yeah. Okay, no problem at all. Thank you. Bye bye. No problem. Thank you. Okay, these guys are here and they are talking to us tonight on so many levels. They are talking to us on so many levels. The reason they're talking to us on so many levels ni pé a fẹ́ bá wọn sọ̀rọ̀ lálẹ́ yìí, a dẹ̀ máa bá wọn sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tó máa stop wa ní agbára Ọlọ́run Jehovah. Gbogbo nǹkan tá a fẹ́ bá wọn sọ, gbogbo ẹ̀ náà ló máa lọ. Ẹ má worry, tí n bá ń wo ọ̀tún tí mò ń wo sí, ìdí tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé the reason, ìdí tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé there's two programs going on at the time. I hope you can understand. You know, we have to do it. Bí mi ṣe ń ṣe ni ìyá náà ń ṣe tiẹ̀ náà ní side apá kan tí àjọ ń ṣàǹfà ń bẹ̀ ṣá kọ́lọ́ ń jẹ́ kó tóra wọn. Ẹ jẹ́ ká gbé àwọn àlejò wa wọlé, ká bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀, ká bẹ̀rẹ̀ sí bá wọn fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ẹ káalẹ́ o, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Àwọn OPC mẹ́ta ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jagun mólú, báwo ni o ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Ẹ kú oríire òní o ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò, mo kí n kú oríire, ṣùgbọ́n kó má jẹ́ mi nìkan mò ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá àlàáfíà, ká sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan. Bàbá wa tó wà ní apá àlàáfíà ni mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ kú déédéé àsìkò yìí, orúkọ yín àti báwo ni gbogbo nǹkan ṣe rí sà? Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè.
Orúkọ mi ni Hasan Ramon, tí mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ ti Yorùbá, so tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ ti Ọ̀túnba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. So àdúrà wọ́n gbà. A lè dúpẹ́ lọ́wọ́ yín lórí iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe pẹ̀lú àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe, lórí àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè owó ọ̀tọ̀. So a lè má lówó, àwa lè láyè ká má lówó, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe, a dúpẹ́. So lórí gbogbo àwọn issue tó ṣẹlẹ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ kí n lọ sọ yìí.
Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ sọ̀rọ̀ díẹ̀, ẹ sọ̀rọ̀ díẹ̀ sí, ẹ sọ̀rọ̀ díẹ̀.
So lórí ọ̀rọ̀ issue tó ṣẹlẹ̀ yìí, so a dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pẹ̀lú àtìlẹ́yìn tí ẹ ṣe pẹ̀lú wa, torí ó jẹ́ nǹkan tó bà àwọn òbí wa nínú jẹ́ gan-an, ṣùgbọ́n inú wọn padà dùn lẹ́yìn ní adùn ló padà gbẹ̀yìn ẹ̀. So a dúpẹ́ lọ́dọ̀ yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run la máa máa dúpẹ́ fún lójoojúmọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́, a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó dìde náà tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, torí tí ó bá sí pọ́n dìde náà ni mo táwọn wí kọ́ la máa wí.
So Ọlọ́run ń ṣe tiẹ̀, ṣùgbọ́n àwọn fẹ́ máa gbé ọ̀nà tí wọ́n gbàgbọ́ mí àwọn tó jẹ́ enemy, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. So a dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá mi tó wà láàrin nígbà yẹn, kí n bá bàbá mi sọ̀rọ̀. Bàbá mi tó wà láàrin, orúkọ yín àti pàápàá báwo lẹ ṣe fi lálẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá wa.
Inú mi dùn gan, Comrade Atiku, Mr. Dauda Kazeem Abiona.
Ah, nígbà tẹ́ ẹ padà délé, báwo níyàwó yín àtàwọn ọmọ yín àti gbogbo yín, báwo lẹ ṣe feel lálẹ́ ọjọ́ yẹn, lálẹ́ àná?
Ọ̀gá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn, ayọ̀ mi kún, ṣùgbọ́n mo mọ̀ pé time will not permit us to really discuss at length today.
Ah, kí ló dé tí time ò permit yín? Èní ọjọ́ tẹ bá ní kí n wá bíbá ẹ̀dọ̀ tún la, mo wá bíbá ẹ̀dọ̀ tún la pẹ̀lú yín.
Meaning that we should continue talking concerning what has happened so far.
Yes sir, okay, no problem. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bọ̀dá wa kẹta. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bọ̀dá wa kẹta, káwọn náà introduce ara wọn. Ó dà pé àwọn is the quiet type. Bàbá jẹ́ èèyàn jẹ́jẹ́, àbí ṣé èèyàn jẹ́jẹ́ ni bàbá wa?
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá wa.
Àdúrà wa gbà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Orúkọ mi ni Awúdélé Adédìgbà.
Awódélé Adédìgbà.
Tí mo jẹ́ coordinator OPC ní local government ti Igbóọrà. So a kí yín púpọ̀ pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe ní orí wa pẹ̀lú àtìlẹ́yìn. So àdúrà wa gbà o, a máa rí yín bá o. Ibi tá a lọ, a lọ àbọ̀láyọ̀ pẹ̀lú àtìlẹ́yìn yín, àtìlẹ́yìn Ọlọ́run. So
Àtìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá tó ń wò yín. Gbogbo nǹkan tá a ṣe, èmi kọ́ mo ṣe, àwọn èèyàn yín ló ṣe o.
Ẹ jẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bọ́rọ̀ wa ti jẹ́ ni pé ẹni wá wà lẹ́yìn láti mọ́lé ọmọ ẹni tí ń jẹ́ tòun.
Bẹ́ẹ̀ ni sà.
Làwọn fi ń sọ yìí, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ojú òní ti gbogbo wa o, àdélẹ̀ lérí o.
Àmín.
Àní jẹ lásán o.
Ẹ ṣé, ẹ ṣé. Ká tó máa lọ, ó dà pé bọ̀dá mi tó wà láàrin yìí, àwọn ní ọ̀rọ̀ ń gbé wọn nínú gan, àbí bàbá Comrade Atiku?
Yes, sir.
Ọ̀rọ̀ ń gbé inú gan.
Yes sir.
Ṣé rí lálẹ́ yìí, ẹ̀yin lẹ lálẹ́ yìí, èmi kàn ń ṣiṣẹ́ fún yín lálẹ́ yìí ni.
Yes sir. Yes sir.
Nǹkan tó bá wù yín ní kẹ́ fi mí ṣe lálẹ́ yìí.
Okay, sir.
Tẹ́ bá ní n kásẹ̀ kan sókè dàárọ̀ la, máa ká sókè dàárọ̀ la.
Okay, sir.
Ṣó yé yín? Ó yẹ bẹ̀rẹ̀.
Mo ń gbọ́ sà.
The floor is yours.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Yes sir.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora àtàwọn tó wà pẹ̀lú wa níbí. Ṣe rí, àfi kọ́lọ́run wà pẹ̀lú ọmọ Yorùbá o. Yorùbá ti ń jìyà gidi gan sẹ́yìn, tẹ́yìn náà dẹ̀ mọ̀, kò sí ká ṣe máa fìyẹn bò sẹ́yìn. Ibi tá a lọ yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run sọ pé a máa dé ni. Torí Fúlàní bòròró herdsmen, wọn ò tiẹ̀ gbàgbọ́ pé kí ọmọ Yorùbá gan lọ lé ẹkùn kó bọ̀ o. Ibi tá a lọ jìyà ẹ̀ yẹn, mo dúpẹ́ pé lẹ́yìn ìjọ́ kejì ọjọ́ tí a lọ Ìyágànkú tá a dé, a sọ̀rọ̀ lórí program yìí. We believe that pé tó ogun ti ṣẹ́, but ṣe rí the Nigerian police ta ní a tiẹ̀ ní a ní security in Nigeria for now. Let me just put it like that, because ìgbà tá a máa fi kúrò níbẹ̀, nǹkan tó sọ fún wa ni pé àwọn believe pé we do not have any connection with what this set of people have even charged us for, pé maybe we actually burn their settlement or maybe there is a kind of murder or killing of their people. So wọ́n dẹ̀ believe pé àwọn ti ṣe investigation, there is nothing of such. But to my own surprise, after leaving that area, tá a máa kúrò ńbẹ̀ yẹn, àwa sílé, a ṣe program tán mi, wọ́n wá sọ fún wa point kan tó bá ní pé anytime tí the police force bá pè wá pé ká yọjú o, if there is any interrogation or whatever, ó mean pé tá a bá ti wá, á jẹ́ pé a ṣe àwọn nǹkan yẹn ni o. A dẹ̀ nígbà, "Ah, why not? We will definitely show up." Ẹ lè pé after 7 days pé ká yọjú, a dẹ̀ débẹ̀, not knowing that pé ńgbà tá a máa débẹ̀, ẹ bá wa sọ̀rọ̀, ẹ ní ká jókòó náà, ẹ bá àwọn ọ̀gá rẹ̀ later, ẹ máa fún wa ní pé tó àwa ò mọ̀ pé Miyetti Allah ló ń control Nàìjíríà lọ́wọ́ tá a wà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé for a whole CP of Oyo State to be telling us wípé his hand is so tight, wípé the Miyetti Allahs, the Cattle Breeders Association said that okay o, pé ọ̀rọ̀ yìí tí ó ti go beyond his own power, Beyond her power, because she's a female, wípé she cannot go on with the case, pé she would prefer to charge the matter to court. On getting to the level of the court, ibi tí ọba wa já sí, tá a bá rojọ́ tiwa, tí wákìlì náà rojọ́ títí ẹ̀, ibi tá a bá já sí ni. Well, we said that once we do not commit any crime, let the matter be charged to court if that is what you want, and we went to court. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní àná alánà ní around 9 o'clock, justice ó prevail o, lágbára tọlọ́run. Àwa mọ̀ pé a ò súnlé wákìlì, a ò pààyàn nílé wákìlì, ṣùgbọ́n àwọn Miyetti Allah and the Cattle Breeder Association, wọ́n rope wa pé tó ọ̀nà òun náà lè fi gbà pé ńgbà tá ti lé tí wákìlì ti fẹ́ kúrò nílùú Ìbàràpá ní, which is Ìgàngàn. So because wákìlì yẹn jẹ́ kingpin tó ń fi síbẹ̀ yẹn pé ńgbà tí Sẹ́ríkì ti kúrò tán, Sẹ́ríkì gan ní target wọn pé tí wọ́n fẹ́ fi pa gbogbo Ìbàràpá run ní Ìbàràpá. Ṣùgbọ́n Sẹ́ríkì ń sìn, wọ́n ti wá lé kúrò. Now the second in command is Wákìlì. Wọ́n wá fi Wákìlì síbẹ̀ yẹn pé because ọ̀nà tó wọlé Wákìlì ó lé ní 12. Tí a bá ń bọ̀ láti Togo, ọ̀nà tó wọlé Wákìlì wà ń bẹ̀. Tí a bá ń bọ̀ láti Kútọ́nù, ọ̀nà tó wọlé Wákìlì wà ń bẹ̀. Tí a bá ń bọ̀ láti àwọn ìlú míì tó súnmọ́ Ìgàngàn ní o, ọ̀rọ̀ Wákìlì wà tó yẹ pé ó dé ń tú ẹ̀. Èmi tí mo ṣe wà yìí, nínú ilé mi tí mo ṣe wà láwọn àgàdà, ọmọọṣẹ́ 11 ni mo ní, the Togolese, the Benin Republics and others that are working for me on my farms. And nearly every 2 months, I do go to Togo, I don't, I do go to Benin Republic láti with Bajaj láti lọ wo àwọn family àwọn ọmọọṣẹ́ mi, kí n lọ kí wọn. So mo mọ gbogbo route yẹn dáadáa, mo mọ ibi tí Wákìlì, mo mọ gbogbo táwọn ọmọ ẹ ti, mo mọ bùdó Musa, mo mọ everywhere. Tó bá dáràn tó mọ ibi tí wọ́n ń sá lọ gan. So ìgbà tí matter yẹn máa ṣẹlẹ̀, tó dẹ̀ pè wá àsọmọ pé, well, if that's the case, ẹ jẹ́ ká tẹ́ bá yẹ pé court level lọ, àdẹ̀tẹ̀lé wọn débẹ̀. Àwọn ò mọ̀ pé there's a plan before another plan. A dẹ̀ dé court, wọ́n arrange wa. To me, nǹkan tí àwọn ọlọ́pàá sọ fún wa ni pé the only thing tí àwọn ọmọ wákìlì sọ pé ó ṣẹlẹ̀ ni pé arson. But a day to that, that was on the 15th, a day to day will be arranged at the level of at the court, at the magistrate court. Lálẹ́ tí wọ́n ní ká máa ṣe fingerprint, four count charges were leveled against us. Number one was conspiracy, number two was attempted murder, number three was murder, and number four was arson. And these are what? These are criminal charges that's not bailable.
Death penalty.
So on that day, immediately that wà lálẹ́ yẹn, sir.
Wọ́n ní death penalty ní Murder.
Sir. They said murder, attempted murder, arson and conspiracy. So ẹni tó bá a sọ̀rọ̀ lọ́sàn-án tó sọ pé a ṣe nǹkan kan yẹn o, ṣùgbọ́n o kí ọ̀rọ̀ ọlọ́pàá lè bá a mọ́ kókó wa lọ sí court, ká sọ̀rọ̀ títí wa, kí wákìlì náà sọ tiẹ̀. Ó wá di alẹ́ tá à ń ṣe tán printing lálẹ́. Ìgbà tí màá wo case file wa, those four count charges mo bá lórí ẹ̀. In fact, mi ò ní chance láti lè pe anybody mọ́, but I nearly went for Yorùbá people. So but a ní choice mọ́, wọ́n dẹ̀ kó wa lọ sí court. But nǹkan tó kọ́ dùn mí láàkọ́ ni pé ọmọ Yorùbá ló jẹ́ what was it called, IPO tó wà in charge of that case. Alẹ́ tí wọ́n dẹ̀ ń gba statement wa lálẹ́ by force, underline by force, ni pé à ń kọ statement. They said they know that this guy is educated. They said I should write my own statement, but the other two people, you are asking them questions and you are writing whatever be their answers for them on a sheet of paper. Now you are not asking them wherever they said, "Okay, this thing is A," you write Z for them. Mo dẹ̀ ń gbọ́ nínú room tí mo wà. Ìgbà tí ara ta mí débì kan, mo ní láti dé lọ bá wọn pé IPO àbí kí ló pera ẹ, àwọn people yẹn ń bí wọ́n ní A, wọ́n dẹ̀ ń sọ A fún yín náà, ẹ̀ dẹ̀ ń kọ Z fún wọn. What did you write down? Before you allow them to sign, I want you to read that their statement to me so that I will be able to explain to them that this is what they have written. My dear father, gbogbo nǹkan tí a kọ lọ́jọ́ yẹn, gbogbo nǹkan tó gbà lọ́wọ́ wa lọ́jọ́ yẹn was under duress. Under duress, underline that. With capital letter. Wọ́n ní láti máa force wa pé ká máa sọ pé a ní double barrel tá a dẹ̀ mú, tá a mú common àdá lọ sí Gàwákìlì, torí a lọ save àwọn ọmọ tó fẹ́ lọ ṣàkájú ńjọ́ ẹni kó lè pọ́n bẹ̀ sí ní ìyànwó pàkà bẹ̀ sí ilé ẹ̀ka tó dé kọ̀pọ̀ Gàwákìlì. Wọ́n dẹ̀ force wa dé level yẹn, no problem. Ṣe nǹkan tó bá ti ń débi pé a fẹ́ hang yín, wọ́n fẹ́ kó wa lọ sí hanging room, ṣe pé Ìbẹ̀rù ti dé. Àwọn lọ́ọ̀yà wá síta, wọ́n dẹ̀ ti àwọn lọ́ọ̀yà mọ́ ẹnu gate, wọn jẹ́ kó wọnú ilé. So, but ohun tó wá dùn mí jù ni pé there is a particular man, Hausa ni, is a police officer, is just ordinary, is kò post tó lè ní up till now, kò lè tí ì kọjá bóyá ordinary, bóyá sergeant, which I reported him to the head of that department, which is homicide. Mo lọ bá woman yẹn, mo ní àwọn méjì ọlọ́pàá yẹn, the one is Hausa, the other one whether Fulani or Hausa again. Wọ́n sọ nǹkan fún mi pé ìgbà tó ń kọ síbẹ̀, wọ́n ní ìwọ ló gbọ́n àbí àwọn nǹkan tá a ti rà sílẹ̀ láwọn weapons tàbí báyìí Yorùbá jà, ṣẹ́mi yín gbé ṣá ṣẹmọ tó ń pè ní kàlá? Mo lè mi ò gbọ́ kàlá rí. Wọ́n ní tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, á fún yín ní bí ọ̀sẹ̀ 3. Tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, ẹ̀ ní dúró wò ó. Gbogbo ohun tí ẹ rò pé ń jẹ wákìlì jókòó níga, ẹ wá lọ ọmọ ẹ ń dà láàmú. Tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, nǹkan tá a ti ṣà, ìbọn ní o, ọfà ní o, gbogbo ẹ̀ ní o, agbára yín ò ní ká mọ́. Bó ṣe mọ̀ pé a ti wà handicap, wọ́n ti gba fún wa, àlè record, àlè ṣẹ́ ní tìmọ̀. So àwọn méjèèjì wọn bá mi fà á pé nǹkan tẹ́ ń ṣe yẹn o, ẹ máa gbọ́rọ̀ ní gàngàn. Èmi ò mọ̀ pé nǹkan tó ń sọ fún mi jọ yẹn, wọ́n fẹ́ lọ pa àwọn èèyàn wa ní gàngàn ni. It was gbàtà wà ní custody, just about 2 months after la gbọ́ pé wọ́n ti kó àwọn èèyàn wa, over 50 people, wọ́n ti pa wọ́n ní gàngàn. Wọ́n set over 60 houses ablaze, over 120 cars, and our king's palace was set ablaze. One filling station was equally set ablaze. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn bó ṣe wọ́n. Èmi ò mọ̀ pé nǹkan tí ẹ máa yẹn ń sọ fún mi lọ́jọ́ yẹn, èmi ò mọ̀ pé wọ́n ti kó weapon wọ ìlú Gbọ̀ngàn, which is Ìbàràpá, through settlement Wákìlì. Ó kàn sọ̀rọ̀ ẹ bí ọ̀rọ̀ eré ńgbà yẹn, but ẹ mọ̀ ìgbà yẹn, àwa nìkan la pọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni. Ó sọ̀rọ̀ yẹn tán àtọ̀lálẹ́, mo wá pe woman yẹn láàárọ̀ pé mo ní, "Màmá, ẹ̀yin lẹ́yìn department ọmọ Yorùbá dẹ̀ ni Haúsá méjèèjì yìí." Nǹkan tí woman yẹn máa sọ fún mi ni pé fọkàn ẹ balẹ̀, àwọn eléyìí are just ordinary police officers. Nǹkan tó bá wọn lẹ́nu ló lẹ́nu fẹ́nu ẹ̀ sọ. Ṣé wọ́n ní right láti handle yín ni? Nǹkan tẹ́ bá sọ náà la máa gbé lọ sí station. We are by with that. The matter was charged to court. From the court, wọ́n gbé wa lọ sí Abolongo prison, which is Ọ̀yọ́. We spent 16 days there. After 16 days, we are being transferred back to Agodi prison, which is Ibadan. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tó bá yẹ pé abálòjù bẹ́ẹ̀ lọ́nà, àwa mọ̀ pé nǹkan tó ń charge wa fún, because mo sọ fún CP, which is Ngozi Ọ̀nàdẹ̀kọ, I said, "Ma, these people were saying that pé we set their settlement ablaze, we killed their people. If that is the case, take us back to that settlement. We want to see the havoc you have committed," which they promised they will do so. But up till now, àbáyé jókòó lálẹ́ yìí nísìnyí, wọn ò tí ì mọ adé settlement àwákìlì pé ibi tí wọ́n sun lélẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tí kà bá rojọ́, ìkàkó ló máa dà. Ìjọ kẹta, wọ́n lọ release wa, wọ́n ní ká padà wá after some days. Adébẹ̀ padà, wọ́n detain wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kájọ fàyọ níbẹ̀ ni pé àwa mọ̀ pé this thing ó lọ́wọ́ kan kánú ni. Àwa mọ̀ pé nílé ayé tá a wà yìí ní Nàìjíríà, Fúlàní, Haúsá, wọn they have to take over, because àwọn méjèèjì yìí ń promise wa pé bá a ṣe dé láwùjọ táwọn jọ wọn sọ pé ẹ ti dé o, ẹ ní lọmọ àdẹ lọmọ padà lọ́jọ́ yẹn tó fi di ọjọ́ àná tó ń ṣe tó release wa. Ó mean pé Haúsá ó ń control wa, Fúlàní ó ń control entire Yorùbá land. Now, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọn là ní dé mọ́ àdẹ̀dẹ́ o. Kò ń ṣe ọlá tiwa, ọlá Ọlọ́run, ọlá Oòduà, ọlá àwọn bàbá bàbá wa àti gbogbo òrìṣà tó wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. A ti sọ nǹkan nù tó pọ̀ gan, mélòó la fẹ́ kà? Somebody like me, I have these workers, these people that work for me from Cotonou, at least mo ní 11. 11 yẹn, if they work for the month of at least 11 months, they will get one Bajaj each. And as at now, each Bajaj is at the rate of 285,000 naira, which in the next 2 months, the Bajaj will turn to about 330,000 naira per one. Meaning that if I am buying for 11 people, that will be 3.3 million naira. I was just being released. 6 months has gone already, remaining just about 4 or 5 months. Òjò ló ti ń ṣe bó ti ṣe kí mo fẹ́ meet up. Ìyàwó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I have four kids, four males with one female. Gbogbo àtìgbà tí mo ti lọ yẹn, gbogbo àwọn ọmọ ẹ pátá, for period of 3.5 months, because the incident happened on the 7th of March and we are being released on the 22nd of June. That is exactly 3.5 months. Gbogbo àwọn ọmọ mi pátá pátápátá pátápátá, they were unable to go to school. Wọ́n wà nílé. Now, àwọn ọmọ iṣẹ́ mi, there is a tractor that ought to have gone to at least not only about 100 acres of land kan pa, kán dẹ̀ máa gbin àwọn nǹkan lọ. But èmi ọ̀gá, because my thought was that wọ́n pè mí ní Yàgànkù, kí n kẹ̀ grant interview, kí n padà délé. Ẹ̀yin ọmọ, mò ń bọ̀ o. Mo dé Yàgànkù, wọn ò jẹ́ kí n wọlé mọ́ mi, wọn ò jẹ́ kí n padà sílé mọ́, wọn ò jẹ́ kí n lásẹ̀sì wọn mọ́. Oko wọn náà fẹ́ pa oko ilé lókun oko àwọn ọmọ yẹn. Wọ́n jókòó dè mí tí mo fi dé ní àná ni. Àárọ̀ yìí àṣẹ̀sí mi àwọn lánàá ṣẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ mélòó lọmọ ọkànlá fẹ́ ṣe? Kí ni mo fẹ́ meet up? That is only on my own side o. Ẹ wá wo àwọn side méjèèjì. Now, ìyàwó mi fúnra ara ẹ̀ fúnra rẹ̀ ó sáré. He came to Ọ̀yọ́ prison, she came to Agodi prison. Òun fúnra rẹ̀ ò rí nǹkan jẹ ká tó wá sọ pé tó bó ṣe fẹ́ sáré, bó ṣe fẹ́ gbà mí. But gbogbo àwọn tó wà ń bẹ̀ ní àwọn warders pátá, wọ́n mọ̀ pé a ṣe kinní yìí lóòótọ́, ṣùgbọ́n olú ayé ọmọ Yorùbá wa ń jìyà báyìí. So ẹ wo irú sí náà tí Yorùbá ti find ara wọn, but ó kàn wá ń dùn wá pé àwọn kan náà tó jẹ́ àwọn bàbá wa, àwọn náà gangan wọn ò sọ̀rọ̀ síbi tó yẹ kí ọ̀rọ̀ wà. Kí la fẹ́ fi kún? Ọ̀nà la fẹ́ gbégbà? Àwọn ọmọ yẹn nísìn wọ́n ń bi wọ́n ní, "Ọ̀gá, ṣe báwo lẹ fẹ́ ra Bajaj wá sí?" Mo ní mi ì tiẹ̀ mọ̀nà kankan, àfi kí Ọlọ́run bá sọ̀kalẹ̀ tó bá gbé orí ọwọ́ ẹ̀ wá. Níbo mo fẹ́ rí ₦3.3 million for you people? Bóyá mo bá raise, mo raise bóyá bíi lẹ́sìn ₦800,000, but Ọlọ́run ò fi ẹ̀dá ẹ̀ kankan tó bá rí i pé ilẹ̀ Yorùbá la mo jà fún, torí pé àwọn yòókù mi náà méjèèjì tá a jọ lọ a jà fúnlẹ̀ Yorùbá ni. Ṣé ọ̀rọ̀ ìdún tó ń jẹ wá nínú Agodi prison àbí Ọ̀yọ́ prison la fẹ́ sọ ni? Ṣé ọ̀rọ̀ kòkó gbogbo ayé wa yìí, kò sẹ́ni tí ìlú kòkòrò rárá. Tó bá dàárọ̀ la ní hospital la máa land, kọ́ flush, kọ́ lo bóyá bíi normal saline, whatever, kọ́ flush nǹkan tó wà lára wa kúrò, because bá yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ at least àwa náà mọ̀ pọ̀ hospital la gbọ́dọ̀ land sí.
Bẹ́ẹ̀ni o.
Now, ẹ wá já wò, ṣé nation tí a wà yìí ṣá, ṣe ẹ kó máa rí báyìí lọ? Wákìlì wà ní bàtà tá wà ní prison for nothing less about 17 days, lèmi àti àtàwọn ọmọ ìrájọ ní ẹ̀ǹkan tàdájọ sọ̀rọ̀. Ọmọ yẹn wá ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó yẹ ká Yorùbá ronú o. Ọmọ ìlú ọkọ bá mi sọ̀rọ̀, which is his name is Doki, or we call him Abu, òun ló ń jẹ́ méjèèjì yẹn. Ó ní, "Ọ̀rẹ́ mi," ó ní, "ò ní àǹkàlẹ́ o." Mo ní, "Kí ni ìtumọ̀ ẹ̀?" Ó ní, "Ò ní ọpọlọ ló ń jẹ́ bẹ́ẹ̀." Mo ní, "Kí ni ìtumọ̀ ẹ̀?" Ó ní, "Ṣe bí ìjà tẹ lọ jà yìí, àwọn kábíyèsí mọ̀ sí." Mo ní, "Gbogbo ìlú ló mọ̀ sí." Ó nígbà tí ẹ mú wa dé ìlú Igbó Ọrà, kí ló dé tí gbogbo kábíyèsí Igbó Ọrà tí wọn ò jáde kó yẹ pé kẹ́yìn padà sí kí kábíyèsí nǹkan máa gbé àwọn lọ sí Ìyágànkù, ẹgbẹ́ ilẹ̀ wa padà gbá wọn lọ? Mo ní, ṣé tí sẹ́ríkì tí yín bá rẹ yín, ṣé sẹ́ríkì máa ń tẹ̀lé yín débẹ̀? Ibẹ̀ ní ò pé débẹ̀. Àwọn bàbá wa tiwa náà fúnra wọn rán wá ṣe, wọ́n sì tẹ̀lé wa lẹ́yìn. Mo ní, ṣe o mọ irú èèyàn tèmi jẹ́ ni? Ó ní ìdí tó ń sọ bẹ́ẹ̀ ni pé kí n má di nǹkan mọ́wọ́. Ó ní sí mo mọ̀ pé gbogbo tó bá yẹ pé ń jẹ́ta wá mú àwọn yẹn, Igbó Ọrà la mú àwọn wá, tó bá yẹ pé Ayétẹ̀ la mú àwọn lọ ni, ó ní wà láìsàn rẹ̀ láàrin just 10 minutes, wọ́n á release àwọn, á dẹ̀ padà sí settlement àwọn. Mo ní, "What do you mean?" Mo ní, "This matter goes beyond the police, it goes beyond anybody, ó ti di national issue." Ó ní ṣé mo fẹ́ kí òun mọ̀ ìdí tóun fi sọ bẹ́ẹ̀ fún. Mo ní, "Kí nìdí?" Ó ní ṣé mo mọ̀ pé the DPO, the DCO, the IPO in charge of the matter, ó ní they are the brain behind the matter, tó fi jẹ́ pé tí àwọn bá ṣe nǹkan ní Ìbàràpá North lẹ́nìí, táwọn bá pààyàn, àpagbé ni o. Mo ní, "What do you mean?" Ó ní a lot of money làwọn ti sọ fún DPO, làwọn dẹ̀ sọ fún DCO, làwọn dẹ̀ sọ fún IPO. Mo wá jókòó fúnra mi. Ìgbà tá à ń sọ̀rọ̀ pẹ̀lú CP lọ́wọ́, there is a guy called Iskilu. Iskilu yẹn gangan is a main target. Ó dẹ̀ dé sí Yàgànkù, ó wá fa IPO yẹn lọ́wọ́, IPO tí the IPO in question, ó fà á lọ́wọ́. IPO wá dé, IPO wá sọ pé, "Sir, àwọn people wá report ń sí pé wọ́n wá mú Wákìlì lẹ́nìí, àwọn kan tó wá mú Wákìlì yẹn, wọ́n dẹ̀ pààyàn bẹ̀." So, and the CP now directed the question to me that, "Did you kill anybody at Wakili settlement?" I said, "This is the first time I be hearing that this from them. Let's go back to Wakili settlement. Let's go there and verify if there is Any dead body or any assassin or whatever, let us go and verify. They said no problem. But tí mo ṣe ń jókòó, tí mo ṣe wà ní ìlú Igbóọrà, mo ti ń bá yín sọ̀rọ̀ láì mo ṣe ń padà lọ sí Gàngàn ni. Bí wọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọn ò tí ì mú adé settlement yẹn. Àwọn òrìlé ta sun, àwọn òrẹ́ni ta pa o. Ọmọ yẹn wá sọ fún wa pé ǹjẹ́ àwa mọ̀ pé DPO Ayétẹ̀ ló ń service gbogbo ìbọn táwọn ń lò láti fi ṣiṣẹ́ ní Ìbàràpá North fáwọn? Ìyẹn mọ́wọ́. Ó ní ǹjẹ́ tèmi mọ̀ pé DCO and that IPO, if there is any matter, even though if the CP Ọ̀yọ́ State tó bá wá fẹ́ visit Ìbàràpá, á kọ́kọ́ pe DPO, and DPO will call him or his father to tell them that the DC, the DPO and the CP is coming to Ìbàràpá land, so that if they have anything incriminating, he will have keep it.
Move it.
So with that, mo wá jókòó. Tẹ bá wo fídíò ìgbà tí bàbá wa Ìgbòho Òòṣà tó lọ bá Sẹ́ríkì Gàngàn, tó ń jọ ń fa ọ̀rọ̀ yẹn pé "I gave you just 7 days to vacate from Ìbàràpá land." Ẹ rí i pé fóònù kan ring. Ìgbà tí fóònù yẹn bẹ̀rẹ̀ sí ní ring, Ìgbòho gba fóònù yẹn. Bàbá gbà, ó ní, "Ah, ta ló ń pè?" Ó ní DCO ní. Ìgbòho dẹ̀ bá mi pé, "Ṣo fẹ́ bá mi sọ tó bá fẹ́ gbọ́ ní tì èmi ní pàdé mi, bá mi sọ̀rọ̀ bí èmi mo ń bá sọ báyìí." Ẹ rí i pé as at that time, if there is no connection between the DCO Ayete and the Seriki Fulani of Ayete and Wakili people and the herdsmen in Ayete about the killings of our people in Ibarapa, ẹ rí i pé as at that time, why tí o jẹ́ pé 2 hours, 3 hours after Igboho might have left ni wọ́n pe call yẹn, ẹ rí i pé àyìn call yẹn wọlé, meaning that the security agent in Ibarapa, the DPO, the DCO, the IPO, they are fully aware of what is happening to we people in Ibarapa. Even they are the one killing our people. That is my own personal submission. Wọ́n mọ̀ nípa ẹ̀. Ọmọ yẹn jẹ́ kó yé mi pé àwọn ni wọ́n ń service ìbọn àwọn, àwọn ni wọ́n ń pa ìbọn àwọn mọ́. You know, we just came back from Agodi. I did not know, this is government issue. Maybe those people might have been transferred or they are still the one there. But as at on the 15th of June 2021, the guy told me that the DPO, the DCO, the IPO in charge of any herdsmen in Ibarapa North Local Government, they are the one behind the atrocity committed by Wakili, which happened to be the kingpin of what is happening to our people in Ibarapa. What are we now talking about? So mo wá relate gbogbo ọ̀rọ̀ yẹn, mo wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho wá yẹn, mo jẹ́ kó mọ̀, mo wá ṣe mọ̀ pé a jẹ́ pé tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. But àwọn people yìí, Yorùbá ni wọ́n now. They are collecting their own money at the expense of the indigenous of Ibarapa North. Àwọn wá sọ fún mi, ó ní ṣé mo mọ iye owó táwọn ń gbé fún DPO ni, tí ọlọ́pàá mẹ́rin DPO sọ pé ìgbà tí wọ́n kó Àmọ̀tẹ́kùn wá lọ́nà about 60 something Àmọ̀tẹ́kùn, wọ́n dẹ̀ ló 14 days, pé kí nìdí tí wọ́n fi lè wọ settlement Wákìlì, pé nǹkan tí wọ́n fi lè wọ bẹ̀ ni pé the DPO used to call them every morning, pé if anybody is coming to his settlement, he will tell them that nobody can come there. A lè rí pé lóòótọ́ lóòótọ́ wọn mà lè wọ bẹ̀. The Operation Burst, which happened to be the soldiers, armies, they came to Ibarapa land, they cannot enter that Wakili settlement. But ohun tá a rí ni pé nǹkan tí Hausa, who happen to be a police officer, and his counterpart tó sọ fún mi pé àwọn ti ra ìbọn jọ o, ṣé ìbọn táwọn, ìbọn àgbélẹ̀rọ, ìbọn ẹlẹ́tù díẹ̀ gan táwa ń gbójúlé táwọn bá fi jà ń Ìbàràpá, àwọn máa ṣù wá láìpẹ́. Àwa wà nínú prison, wọ́n dẹ̀ wá ṣú àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, pa wọ́n like fifties. Ṣe mọ̀ pé nǹkan tí máa yẹn ń sọ ní Ìyágànkú, ó mì pé ọ̀rọ̀ yẹn, ó ti mọ̀ pé kìnìún yẹn máa ṣẹlẹ̀. But we are voiceless at that time. We cannot speak, we cannot talk, we cannot tell our people pé nǹkan báyìí ń bọ̀ wá sí Ìbàràpá. So I want to release her before that time, we will have tell our people that this so so man o said this, said this o. But our handicap, ẹ wo iye èèyàn tí wọ́n pa, owó wọn náà fẹ́ fẹ́ bí wọn tó fẹ́ rẹ̀ mí padà.
Possible.
So it's a planned work.
So the police, the security agent in Oyo State are fully aware that these people are coming to Ibarapa North to terminate the life of our people. And they have done that successfully. So àwa gbà fọ́lọ́run o. Ilé mi mo dé ní àná, mi lè lọ wọlé lọ sùn, mo sọ̀nà ọ̀gá mi. Ìgbà tó di àárọ̀ tí mo máa dé the first house, ìgbà tí màá débẹ̀, ẹkún ni mò ń sùn. The first room was the key to that, the first room was broken, the key to the second room was broken, the key to the third room and the fourth room was broken. I bought a laptop at the rate of 120,000 and Samsung, new one, brand new one. The laptop was stolen, got stolen. There is a sprinkler machine for irrigation because I'm a farmer. I bought that one at the rate of 50,000 naira. That one got stolen also. I bought a one Lagata Jishi machine for my apprentice, for my workers, so that they will be taken down to the farm. That one got stolen also. Now I bought a machine for all this shelling of maize. That machine got stolen also. Can you now imagine? Mo wá fi bẹ́ẹ̀, mo tún padà sí second house. Gbà tí màá ti débẹ̀, the key to the rooms of the second house was got broken also. The laptop there, which is Dell, got stolen. Then my clothes got stolen. Mo kàn wá wò pé ṣé wọ́n rí àwọn Fúlàní yìí sí mi ni àbáwọn herdsmen yìí, kí ló lè tó lè? Then there are some certain Yorùbás tó ti jọ wà in collaboration with them. If not, ẹni tó jẹ́ afọ́jú kò lè mọ sàárè, ẹni tó jẹ́ àjèjì kò lè mọ sàárè afọ́jú. Something is happening. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé mi? Níbo ni kí ni mo tiẹ̀ fẹ́ sọ gan-an? Mo kàn jókòó láàárọ̀, mo kàn wá wò pé instead for me to be thinking about all these things, I should just sit down, think on how I will move forward. As at now, I don't even know what to do, and they have done their own, but God in his infinity mercy will definitely rise up and take us to the glory land. That is my own part o. Àwọn méjèèjì tá a jọ jókòó yìí náà nísìnyí, mo tó ti ṣẹlẹ̀ sí wọn, mo mọ̀ díẹ̀ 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 bọ̀ yìí lè sọ púpọ̀. Ara mi ni mo lè dá sọ, mi lè sọ̀rọ̀ nípa èèyàn. Irú ayé ìlú afẹ́ máa bá lọ. It's better these people should leave us alone and allow the Yorùbá
Ẹ má worry, a máa sọ̀rọ̀, a máa gbọ́ wórówóró lálẹ́ yìí. Kí ni yẹn kàn tán rẹ̀ jẹ ni? Tó bá wùn kó gbẹ̀mí mi, tó bá wùn kó gbé mú mi, tó bá wùn kó gbé mi, a máa gbọ́rọ̀ wọn lálẹ́ yìí ṣáá ni. Ẹ jẹ́ ká fún wọn níbi ìṣẹ́jú kan àbí wọ́n ti padà dé.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ẹ jẹ́ ká ṣọ̀tẹ̀.
Ẹ náà ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, a ní àkókò tó dáa.
So ọmọ ẹ̀dẹ̀ ń jẹ́ kó yé wa wípé báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí o, any moment from now ni Miyetti Allah ti ṣiṣẹ́ àwọn táwọn máa jáde. Táwọn bá dẹ̀ ti jáde tán o, kí n máa wò ó, torí kò sí àṣírí kan lẹ́wọ̀n mọ́ o. Àwọn tó jí ìyàwó kábíyèsí wa gbé nígbólé, gbogbo wọn pátá mo mọ̀ wọ́n, àjọ ń ṣeré náà lọ́hùn ni, kò sáṣe wọ́n jẹ́ kó yé mi. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo mọ̀ wọ́n. Àwọn tó gbé màmá wa Hosanna, àwọn náà yọjú sí mi náà, mo mọ̀. Àwọn tó gbé tíṣà, àwọn náà yọjú sí mi. Àwọn tó gbé tíṣà, àwọn tó gbé lecturer from the College of Agric, the four of them, àwọn náà yọjú sí mi pé àwọn báyìí ni mo mọ̀ wọ́n. We all know, I knew all of them. So gbogbo wọn náà yọjú jáde, torí lẹ́wọ̀n kò sí àṣírí wọn tó yẹ bọ̀ wọ́n dẹ̀ yọ pé any moment from now táwọn bá ti jáde tán o, wípé this thing is serious, pé nǹkan tá a ṣe ń wò yìí, a ṣe ń wo season one ni, pé season two ṣì ń bọ̀ wá. So mi wá ní believe pé season two làwọn tó wá gbà yẹn á jẹ́ pé wákìlì àtàwọn ọmọ ẹ̀. Ó sọ fún mi pé very soon pé Miyetti Allah ti parí iṣẹ́ àwọn, pé over ₦2 million làwọn ti san fún lọ́ọ̀yà, àwọn ẹ̀dẹ̀ máa bílẹ̀. Táwọn bá dẹ̀ ti ń jáde tán o, wípé táwọn bá ti ń bẹ̀rẹ̀ láti Gàngàn, àwọn máa wipe gbogbo Yorùbá race from Ìgàngàn down to Èrúwà ni. So ṣùgbọ́n Ọlọ́run mọ̀ bó ṣe ń to ètò ẹ̀ náà. Ẹ jẹ́ ká wò ó bóyá ó máa ṣe é ṣe. So Ọlọ́run ọba nìkan ló lè jà fún wa, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, torí àwọn ẹni tá a gbójú òkú lé òjẹ́ ní agba, torí àwọn people yìí wọ́n ti lọ́ọ̀dí àpọ̀ mọ́ àwọn Yorùbá kan, which is Tó tẹ̀ wá bá ju àwọn alápatà tó ń rẹran lọ́dọ̀ wọn. Kò wá ń ṣe gbogbo alápatà o, ṣùgbọ́n àwọn kan tó fẹ́rẹ̀ jẹ́ bàbá ogun wọn. Gbogbo ohun tá à ń ṣe pátá, tí só bá súnkẹrẹ, alápatà ni. Tí só bá gbẹ, gbogbo ìgbà tí wákìlì ń dà lórí yẹn, ṣe báwọn alápatà ló ń lọ ra ọta àbọ̀ fún, náà ń lọ ra ráìsì fún níbi tó wà tó fi ń bá Yorùbá jà, tó dẹ̀ pa dẹ̀ ṣe investigation, adẹ̀ rí pé yes, àwọn èèyàn yìí ni tó dẹ̀ rí. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀ ṣá? Tí a bá fi wọ́n ṣépè ara, ṣé Oòduà gan ò ní fi wọ́n ṣépè ṣá? Ṣé wọ́n lè jẹun ọmọ ṣá?
Possible.
Bá a ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ara dá dúró bẹ́ẹ̀ ṣá.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo àlàyé tí ẹ ṣe fún wa.
Mo fẹ́ káwọn ènìyàn sọ̀rọ̀
Ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, ẹ̀ ní jẹ́ ìyà ìgbé. Ọba tó ní ayé àti ọ̀run kò ní jẹ́ kẹ́ jẹ̀yà gbé, nítorí pé gbogbo ọmọ Yorùbá wọ́n máa dìde fúnra lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà.
Àmín sà. Àmín sà.
Bàbá mi tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀, ìjẹ́ ní nǹkan kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, nítorí pé mo máa jẹ́ káwọn aráàlú béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Mo gbọ́ tí ń sà.
So, bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà lórí fún gbogbo wa náà, kọ́ ló ń ṣàánú ni, torí bá a ṣe wà ní òun yẹn, àwọn ò ríro nígbà tá a ti mọ̀ pé àkókò pààyàn, a sì rape, so ọkàn wa balẹ̀. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ojú pé nígbà mo pe àwọn bọ́dà mi, wọ́n ní ìyàwó mi wà lọ́sibítù, ìyàwó mi dẹ̀ wà nínú oyún. Ìrònú yẹn lọ́ba dé bí wọ́n lọ fa omi sí i la, ìyẹn ló jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. So àwọn mi school wọn stop láti gbàdá ara ìyàwó ní òyà tí ó wà ní hospital. So gba nǹkan yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn iṣẹ́ tó mo ń ṣe náà, gbogbo ẹ̀ stop, gbogbo ẹ̀ dúró. So kò sí mélòó mélòó tá a fẹ́ kà. So a ti gbà pé ìrìn wa là ń jà fún. Ṣùgbọ́n nǹkan tá a kàn ń wò ni pé a ò wo tiwọn náà, ṣùgbọ́n a tó fẹ́ máa wò pé àwọn kábíyèsí wa, àwọn ẹ dákun, ẹ bá wa ṣe lórí àwọn kábíyèsí wa, àwọn olóyè tó ń darí wa, tó ń jẹ́ kábíyèsí wa gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lóòótọ́ kan o, wọ́n sì fẹ́ fìyà jẹ wá ni. Àwa ọ̀dọ́ sì ti ṣetán láti gbára wa lọ́wọ́ amúnisìn. A ṣetán láti gbára wa, ṣùgbọ́n àwọn ò fẹ́ tẹ̀lé wa.
Wọ́n ní
Ẹ̀rù ń bà wọ́n. Ẹ bá wa sọ fún wọn, wọ́n dúró kó ṣọ̀kan gírí, torí àìdó tiwa dáadáa yẹn ló jẹ́ káwọn kìnìyẹn máa ní ìfọ̀kànbalẹ̀ pé tá bá fi ìyà jẹ wá, àjẹgbé ni. Tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tí dàgbà, wọ́n ti ń ṣe tiwọn lọ́wọ́, kọ́ má ba ilẹ̀ jẹ́ fún wa kó tó kẹ́rù wọn o. So ìyẹn ni kẹ́ bá ṣiṣẹ́ lórí ẹ̀, kọ́ jọ káwọn náà lè rí pé àwọn fi àwọn kí wọ́n lè fi ẹ̀yìn rere sílẹ̀ fáwọn ọmọ, fún àwọn ọmọ wọn. So ìyẹn mo fẹ́ kẹ́ bá ṣiṣẹ́ lórí ẹ̀jọ̀ tí lọ́lọ́run. Àwọn kódà tó bá ní ó tó yá nìsín, àwa ó tún ti yá nìyẹn. Àwọn ọba àṣà àbẹ̀rù àti ṣojo. Bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn wọn bá.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ bàbá wa kẹta ká tó gba èèyàn mẹ́rin péré láyè láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ì tí ì pè wọlé o, ẹ má ì tí ì pè wọlé. Èèyàn mẹ́rin péré la máa gbà láyè. Tí aago tá a máa pè sí nìkan ni màá fi hàn lórí ẹ̀rọ. Aago yẹn nìkan lẹ́rẹ̀ ní àǹfààní láti pè sí. Ẹni tó bá pèsè aago míì, wọn ò ní lè bá wọn sọ̀rọ̀. Bàbá wa kẹta, ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí orúkọ yín àti gbogbo nǹkan tó bá wù yín láti sọ, ẹ bá wa sọ lálẹ́ yìí, nítorí pé gbogbo nǹkan tó bá gbà ni àwọn ọmọ Yorùbá máa fún yín lálẹ́ ká tó gbé alàgbà tí ó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe mímọ̀ nǹkan tí màá pè, ṣé máa pè wọ́n national àbí tọ́nà ni má pa àwọn ọlọ́gàá mọ́. Ó yá, mo gbọ́ tí yín sà, bàbá.
Orúkọ mi ni Awódélé Adédìgbà, tí mo jẹ́ alága OPC ní ìlú Gbọ́ra ní Central One. Tó ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wákìlù, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ díẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, nítorí èèyàn tó burú ni, ṣùgbọ́n àwọn àwa tá a jẹ́ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń dìbẹ́ǹdì ẹ̀, tí wọ́n ò fẹ́ kí àṣírí rẹ̀ ó tú. Ṣùgbọ́n Oòduà ọba wa tú àṣírí ẹ̀ ńlá bìrì mú ló inú kẹlà wá rò nígbà tá a mú un láfi lọ́wọ́ bàbá ọlọ́pàá yìí pé ẹni tí ń dà á láàmú ń Bàràpá, wọ́n ń pa àwọn èèyàn ń pa púpa, àgbà gbọ́dọ̀ lọ wà ní oko, wọ́n lọ japa, wọ́n lọ àwọn tí wọ́n kájí èèyàn gbé, kárí ètò èèyàn tó gbogbo àwọn àgbẹ̀ tó wà lóko, ẹni olóko kájú ò lè lọ oko kájú mọ́ láti lọ ṣakájú ẹ̀ nítorí Wákìlù àtàwọn ọmọ ẹ̀. Tó ẹni ó ní oúnjẹ lóko ò lè lóko lọ́ọ́ mú oúnjẹ ẹ̀ mọ́. Ebi wà dé. Nígbà tébi dé tí àárọ̀ ní àbáyọkẹ́, ààrẹ àgbẹ̀ àwọn ọlọ́pàá wọn ò rí nǹkan kan ṣe, àwọn tó ka àwọn Àmọ̀tẹ́kùn wa wọn ò rí nǹkan kan ṣe, àwọn sójà wọn ò rí nǹkan kan ṣe. Làánà ẹ̀ wá dìde fúnra yín pé Tí wọn bá rí nǹkan kan ṣe, àṣà ni ebi ò ní pa á kún Ìbàràpá báyà, àti ní jẹ́ méjì nílùú Ìbàràpá. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa la fi dìde. A tún wá mú àbàbà àwọn ọlọ́pàá, wọ́n tó fi ẹ̀sùn tí èsì tiwa wọ́n fi kẹ̀ wá. Láti bẹ̀ lọ, wọ́n sọ wá di èrò ẹ̀wọ̀n, a lọ ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹta. Wọ́n ti wá mọ́lé Ìyágànkú, a jáde ní ọjọ́ kẹsàn-án èyí wa àwálé. Ńgbọ́ di ọjọ́ 15 oṣù kẹta, wọ́n ní àpadà wá, àpadà lọ. Wọ́n tó tì wá mọ́lé. Ńgbọ́ di ọjọ́ 16, wọ́n kó wa lọ kóòtù oṣù kẹta. Láti bẹ̀ lọ, wọ́n kó wa lọ pírísì lọ́yọ̀ọ́. Ńgbọ́ di ọjọ́ 31 oṣù kẹta, oṣù kẹta again, wọ́n dá a padà wá Ìyágànkú nìbàdàn àbí Agodi nìbàdàn. So Agodi yẹn la ṣẹ̀ṣẹ̀ rí ọ̀nà àbáyọ jáde wá sí ìlú wa ní àná lẹ́yìn oṣù 3 àti ọ̀sẹ̀ kan. La ṣẹ̀ṣẹ̀ rí ọ̀nà àbáyọ padà wá sí ìgboro. Ọlá àwọn alálẹ̀ Oòduà, ọlá Ààrẹ Ọ̀nà Kakanfò, ọlá gbogbo ọmọ Yorùbá la fi rí ọ̀nà àbáyọ la fi jáde wá sílé. So èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, businessman ni mí. Iṣẹ́ mi jẹ́ contractor ni tí mò ń la, tí mò ń ta gáǹgì pákó tí wọ́n fi ń kẹ́lé. Gbogbo àwọn iṣẹ́ tí mo gbà nígbà náà kí ìjù yóò tó ṣẹlẹ̀, ó ti di gbèsè. Tọ́ra àwọn ìyàwó tá a fi sílé, àwọn ọmọ
Láti jẹun.
Owó iṣẹ́ tí mo gbà ni wọ́n ná. Ńgbà wọn náwó tẹ àwọn ọmọ tí ń lọ skul wọn, ńgbà àwọn òrí mi bàbá wọn lágbára yẹ òsì gbé nǹkan kankan, wọn ò lè lọ ibi kankan mọ́. Adé bá wọn ńgbà tá a dé lànà, a ti bá àwọn èèyàn tó ti wà rẹpẹtẹ bíi ká pé á pé ọ̀fọ̀ lọ́jẹ̀ tó táwọn tí wọ́n táwọn ìyàwó wa àtàwọn ọmọ wa ti wà nínú ìrònú. Tó gbogbo àwọn ọ̀gá wa ni wọ́n ń lọ sí ọ̀dọ̀ wọn, ni wọ́n ń lọ sílé wọn, ni wọ́n ń pariwo mọ́ wọn pé ńbo lẹ ó fi àwọn ọkọ àwọn sí táwọn ò rí àwọn ọkọ àwọn. Kódà bí ẹ bá yẹ pé ọlá Ọlọ́run pé adé lànà tí wọ́n rí wa, wọn ò gbà pé wọn ò tí ì pa wá pẹ̀lú, wọ́n rò pé wọ́n ti pa wá ni. So dàbí bí owó bíi 2 million lówó iṣẹ́ tí mo gbà tí tó di wáyàwáyà tí ò tí jẹ́ ọ̀lọ́ déédéé. So àwọn tí wọ́n bẹ̀ mí níṣẹ́ ńgbà mo tí mo kí n ò rí mi, wọ́n ti lọ gbaṣẹ́, wọ́n ti lọ raṣẹ́, wọ́n ń bò mí. So wọ́n ti lọ raṣẹ́, wọ́n ń bò mí. Ńgbà mo dé ní ìsìn, gbèsè owó ni mo fẹ́ máa wọ́n ní àbáyọ àti sẹ́ owó ní ìsìn. So kò sì sọ́gbọ́n kẹ́ ju pé ìrànlọ́wọ́ Ọlọ́run náà ni abádúró ń sìn. So ẹni bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbófinró wa sà ní ilẹ̀ Yorùbá, ń tó yà mí lẹ́nu ni pé àwọn agbófinró wa yìí náà, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn àpẹẹrẹ kan tí mo rí ní Ìbàràpá wa ni pé tí Fúlàní bá pa Yorùbá, tẹ́ bá lọ pa àwọn ọlọ́pàá, wọn ò pé ẹ lọ, wọ́n lè pé ẹ lọ gbókú yín, ẹ lọ gbókú wa káwọn ó rí. Tẹ́ bá gbé lọ́dọ̀ wọn, wọn ò pé ẹ lọ gbá doctor report, wọ́n bá pé ẹ lọ sìnkú yín, ẹ ní gbọ̀n kankan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Fúlàní ló bá kú, tí Fúlàní bá ikú, gbogbo ẹni tí ń lọ lójú ọ̀nà oko òní lọ́lọ́pàá máa kú. Gbogbo abúlé tó wà níbẹ̀ làwọn ọlọ́pàá máa lọ ṣàyìn, ni wọ́n máa lọ kó yẹn, wọ́n máa tì wọ́n mọ́lé, wọ́n máa béèlì wọn. So ibi irú ìgbésẹ̀ yìí, a wá wò ó pé kí ó lè fà á. N tá à ń gbọ́ ni pé àwọn Fúlàní ni àwọn ló wà lókè, àwọn Haúsá ló wà lókè. Èyí ti jẹ́ táwa fi wà ń sàlẹ̀ tí èyí jáwó sí lókè, tí ìyà yìí fi ń jẹ àwọn Yorùbá báyìí. Àwọn tó sì jẹ́ àwọn olórí wa ńlẹ̀ Yorùbá náà, wọ́n sì ń wòran pẹ̀lú ìyà yìí. Ìṣe ìdí kí wọ́n bá gbẹ̀yà náà, eré ipò tí wọ́n ọ̀tọ̀ ṣe ni wọ́n ń sáré ẹ̀, wọn ò rí tẹnìkan rò. Pàápàá àwọn lọ́balọ́ba wa, pàápàá nílùú Ìbàràpá tá a wà yìí, Igbó Ọ̀rà yìí, àwọn lọ́balọ́ba wa, wọn láti gbà tí kíní yìí ti ṣẹlẹ̀, Àti ẹ̀rí gbèsè wọn kan pínrín wò wọ́n gbé gbèsè kan. Ìgbà tá a dé ní ìsìn, à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu àwọn èèyàn wípé wọ́n ti fún àwọn Fúlàní níwèé pé kí wọ́n kó ń lù àwọn lọ́balọ́ba kan ní tó fún ọlọ́kàn balẹ̀ pé ẹ má dáhùn, àwọn ò lè yín o, ẹ jókòó yín o, kí wọ́n jókòó, kí wọ́n máa pa àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jẹ́ olórí lélẹ́rí. Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́rìn náà, àwọn alápatà tí wọ́n ń pa màálùú tà bákan náà, bẹ́ẹ̀ làwọn náà. Tó àwa ń rọ gbogbo ọmọ Yorùbá kí wọ́n bá wa, wọ́n rẹ̀ wá lọ́wọ́ ní Ìbàràpá fún gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ń Ìbàràpá yìí. Ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ ní Gẹ̀gẹ̀. Agodi ńlá wà ńlá gbọ́ pé àwọn Fúlàní kóra wọn lọ, wọ́n lọ ń pa àwọn èèyàn Gẹ̀gẹ̀, wọ́n ń dáná sunlé, wọ́n ń dáná sun mọ́tò. Àgbálọ àgbábọ̀, a tún ń gbọ́ pé ọlọ́wọ́ Yorùbá náà nú, à ń gbọ́ pé lọ́wọ́ àwọn alápàtà náà nú. Àwọn alápàtà, à ń gbọ́ pé lọ́wọ́ wọn náà nú. So ẹ wo irú nǹkan bẹ́ẹ̀. Kẹ wá wo irú gbọ́ra tá à ń sọ̀rọ̀ báyìí náà, gbogbo àwọn Fúlàní wọ́n lé wọn Gẹ̀gẹ̀, wọ́n lé wọn Tápà, wọ́n lé wọn Láyẹ̀tẹ̀, wọ́n wá àsáwá gbọ́ra gbọ́ra ni wọ́n fi di tì sí báyìí. Wọn ò sì lé wọn, wọn ò sì ṣe nǹkan kan fún wọn, wọ́n sì fi wọn lọ́kàn balẹ̀ pé kí wọ́n ṣàdúró wọn. Tó àwọn tí wọ́n ní wọ́n dòye ní ìsìn, àwọn ní ọ̀tọ̀ ṣẹ̀dá ní ìsìn, wọ́n tó lọ kó okun wá, wọn ò sì kó lórí làwọn, wọ́n sì ń pa àwọn ọmọ wọn tí wọ́n ń jẹ olórí lélẹ́rí, àwọn olórí wa ta ní, wọ́n sì ń wò rẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí lónìí ìsìn, a gbọ́ pé àwọn ìjọba wa, gómìnà wa, ó send, ó kó àwọn sójà kan torí pé àwọn tó gbọ́ fìrìfìrì àwọn Fúlàní pé wọ́n tó lọ camp ara wọn síbì kan. Tó àwọn Àmọ̀tẹ́kùn, àwọn OPC o, àwọn ọdẹ o, àwọn kíni ni wọ́n kó wọn lọ pé wọ́n tún lọ bí igbó tí wọ́n wà. Ohun tá à ń gbọ́ ni pé àwọn Fúlàní tí wọ́n rí mú, àwọn ẹlẹ́rìn lọ́tọ̀ lọ́ọ́ gbà wọn láyìí tẹ̀, lọ́lọ́ gbà wọn kalẹ̀, tí wọ́n lọ bail wọn láyìí tẹ̀, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ ní local government láyìí tẹ̀. Tó túmọ̀ sí pé àwa ara wa náà ni à ń ṣera wa, àwa ara wa là ń fìyà jẹra wa. Ó sà, ọ̀rọ̀ pọ̀ tá a bá pé a máa sọ̀rọ̀ yìí lọ ilé ọmọ. À ń fi àsìkò yìí ké sí gbogbo ọmọ Yorùbá, torí àwọn tó fẹ́, àwa tá a fẹ́ ṣe, tá a fẹ́ gba ìrìn wa lọ́wọ́ amúnisìn, a dúró déédéé, ṣùgbọ́n a níhun tí a lè fi jà. Bí wọ́n bá gbọ́ àmì kan pé nǹkan kan ṣẹlẹ̀, a níhun tá a lè gbé lọ ọbẹ̀, bíi mọ́tò, bíi machine, àní kọ́ kẹta a lè gbé lọ. Tó bá ti jẹ́ ohun tó jẹ́ bí òru ni, àlọ́gbọ̀n kẹ tó bá jẹ́ ojúmọ́ la lè pé èèṣẹ́ bá akọ lọ́kadà ó gbé wa lọ. Ṣùgbọ́n bí òru nígbà tá a bá níhun tá a lè gbé lọ, ọ̀sọ́gbọ́n. Tó bá ti jẹ́ bí ó jìnà, a sì lè ríṣẹ́ lọ. À ń fàsìkò yìí ké sí gbogbo ọmọ Nàìjíríà, wọ́n rẹ̀ wá lọ́wọ́ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire o. Àdúrà wa gbà o, Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, ojú ò ní tì yín o, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Kò ní bàjẹ́ fún gbogbo wa o.
Àmín.
Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o.
Àmín.
Odò á gbè wá o.
Àmín. Ẹ ṣé, bàbá.
Orúkọ mi ní Awódélé Adédìgbà lẹ́ẹ̀kẹ́ni.
Awódélé Awódìgbà lẹ́ẹ̀kan sí i. Bàbá mi.
Adédìgbà.
Adédìgbà, ok. Bàbá mi.
Bẹ́ẹ̀ sà.
Comrade Atiku, ẹ fẹ́ sọ nǹkan kan? Ó yá.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé in fact, ojú gbà mí tì lọ́jọ́ tí a lọ ṣọ́ àwọn èèyàn wa tó fẹ́ lọ ná ọjà tí ọ̀rọ̀ Wákìlì ṣẹlẹ̀ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé before that time tá a fi lọ bẹ̀ yẹn, àwọn alápàtà, àwọn èèyàn Yorùbá wa yìí náà, àwọn ni wọ́n ń lọ ra ọta àti rice, àpò rice tútù, wọ́n sì lọ gbé fún Wákìlì àtàwọn Wákìlì. Wákìlì wá gba, ó wá lọ sí Benin Republic. Àdúgbò kan ń bẹ ká tó dé Benin Republic lórí ìṣàpé mo ní àwọn Kútọ́nù tí mo máa ń gbà tí wọ́n ń ṣiṣẹ́ mi, ọ̀nà ara Wákìlì máa gbà jáde bá ti máa gbọ́ sí Benin Republic, máa fi lọ kó àwọn àgàṣù yẹn tó ń bá mi ṣiṣẹ́. So níbi tí Benin, àwọn tí wọ́n ń bá Wákìlì wá kó ogun jà wá ń bì, àwọn ọmọ Benin Republic ló ń lò jù.
Àwọn ajagunta àwọn ọlọ́run ló ń lò àtàwọn nìjẹ́ kan. So ọ̀nà tó wọ Gawakili kìí ṣe ọ̀nà 12. Ìgbà tí Sẹ́ríkì wọ́n ti bá bẹ́ẹ̀ yẹn, nǹkan tí tájẹ̀tì àwọn Fúlàní ni pé wọ́n ṣàfẹ́ ẹrun gbogbo Yorùbá tó wà ní Ìbàràpá. Now tó bá fẹ́ gba ilẹ̀ Ìbàràpá, Fúlàní kẹ́gbọ́dọ̀ wà tó strong débi pé tó bá ń kó àwọn ajagunta wọn bọ̀, ibẹ̀ ni wọ́n á dé sí, ọ̀dọ̀ Wákìlì ni wọ́n fẹ́ dé sí. Ọ̀nà tó wọnú ga Wákìlì yẹn ó lé ní 12 tí mo mọ̀ dáadáa. So inú ga ọ̀nà yẹn ni wọ́n ń gbà wọlé wá sẹ́wọ̀n. Kí tẹ́mi bá ti ń lọ ọ̀nà tí mo ń lọ kó àwọn ọmọ lórí ọ̀nà yẹn mo ń gbà. Ọ̀nà yẹn ni Wákìlì ń gbà lò. Ìgbà tí wàhálà yẹn fẹ́ ṣẹlẹ̀ nínú ìgbà tí Wákìlì ò tí ì rí tẹ́ kó àwọn ọmọ ẹdẹ tí wọn ò rí ọ̀nà oúnjẹ kan gbà fún ọmọ látọ̀, àwọn èèyàn wọn, àwọn alápàtà yẹn náà ló ń lọ gbé ráìsì tútù báàgì báàgì fún wọn àti ọ̀tá tí wọ́n lọ rà fún wọn, tó fi ń rèpù àwọn ìyá, tó fi ń yìnbọn pa wọn, tó fi ń gbowó lọ́wọ́ wọn. Ṣé yóò rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
So gbogbo ibi tá a ti gbà ní problem yẹn, ohun tó ti gbé láti Kútọ́nù o, Tógò wá síbẹ̀ yẹn o, gbogbo ọ̀nà yẹn tí èèyàn bá ṣọ́ra tó bá gbéra láàrin 2 hours, òbí rẹ̀, ẹni tó bá bí lọ́mọ tàbí àwọn ẹbí ẹ̀, wọ́n á wá tì táwọn Wákìlì àpamọ́. So àwọn Wákìlì kan fi èèyàn bọrí, ó fi ń ṣètùtù bó ṣe wù ú ládùúgbò yẹn ni o.
Wow. Ẹ ṣé gan ni bàbá wa. Máa gba àwọn èèyàn wa nímọ̀ràn mi tí unfortunately mi work out modality bí mo ṣe lè gba donation fún àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí ká tó bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n nǹkan tí mo rò ní pé if you want to support them in any way, just send three OPC donation to that WhatsApp number and I will have màá ti bá wọn sọ̀rọ̀ ibi tí wọ́n fẹ́ kí donation yẹn lọ. Mi work out modality kankan because it's not one person involved, it's three people involved. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé just send me the message to this number, màá bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ nǹkan tí a máa ṣe sí i. Nígbà tí n bá gbé ara mi nìkan sí i, màá sáré bá ọ̀gá yín sọ̀rọ̀ díẹ̀, ìyẹn Uncle Wọlé. Tí n bá bá wọn sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ kí Uncle Wọlé jókòó sórí àga. Ẹ má ti lọ, ẹ̀yin èèyàn mẹ́ta, ẹ jẹ́ kí Uncle Wọlé jókòó sí orí àga kí n lè bá àwọn náà sọ̀rọ̀ díẹ̀. Ẹ ṣé gan ni. Nígbà tí à ń dúró de Uncle Wọlé láti darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí a ṣe sọ, di àwọn ẹlẹ́rọ wa tán bá fa kámẹ́rà yẹn mẹ́yìn díẹ̀, á lè ṣó gbogbo wọn papọ̀. Tó bá yẹ pé fẹ́ fa kámẹ́rà yẹn mẹ́yìn díẹ̀ ni, á lè ṣó gbogbo wọn papọ̀. Ok, wow, Yorùbá Nation we stand. Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ fà sẹ́yìn díẹ̀ sí i so kó lè ṣó gbogbo wọn papọ̀. Ẹ má bínú pé kámẹ́rà ẹyọ kan yẹn náà la máa manage bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ gé bọ̀dá kẹrin yẹn sọnù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fa kámẹ́rà yẹn sẹ́yìn sún òkè kúrò lọ́dọ̀ wọn díẹ̀ sí. Ó dà bẹ́ẹ̀ yẹn, ó dà bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, á gbọ́ra wa yé dáadáa. Ẹ jẹ́ kó lọ sókè díẹ̀ so that ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀ rádà, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀ so that màá lè rí ojú wọn nígbà tí n bá gbé sí dáadáa. No, òkè ló lọ yẹn ilẹ̀. Ẹ jẹ́ kó wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn o, ọ̀nà kejì. Ẹ má jẹ́ network ó sá lọ lórí rẹ o. Ẹ̀yin èèyàn mi nílé àti lóko, wọ́n ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó wá fàbọ̀ wá bá adìyẹ. Nísìnyí àní lẹ́lẹ́yọ̀rọ̀ jìnnà o. Àwa àwọn ọlọ́pọ̀ndà wọ́n máa dìde sí ọ̀rọ̀ àwọn arákùnrin yìí. Kò tí ìyá tá a máa pè wọlé o, kò tí ìyá tá a máa pè wọlé rárá. Ẹni tó ń pè yẹn má tí ì pè wọlé rárá o, ẹ má tí ì pè wọlé àti ìdèbí pípè wọlé. Ok, ẹ ṣe jàre bí ẹ ṣe bá mi ṣe kíní ẹ bó ṣe ojú wọn gúnrégé bẹ́ẹ̀ yẹn. Bàbá wa, ẹ̀ka lẹ́sà, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú jọ́ mẹ́ta, ṣe dáadáa lẹ́wà gbogbo lẹ́ńkọ́sà?
Dáadáa la wà o.
Ok, àwọn alàgbà mẹ́ta yìí, ajá wọn rẹ lé ẹkùn, ó sì bọ̀ láyọ̀ àtàlàáfíà. Kí lẹ fẹ́ sọ lórí rẹ̀?
Kò sí nǹkan kan tí a fẹ́ sọ. Láàkọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko àtàwọn tó wà lẹ́yìn odi, especially ẹni tó wà ní diaspora, àti lọ́wọ́ Heritage TV ní London.
Lọ́wọ́ àwọn tó ń wo Heritage, kì í ṣe lọ́wọ́ Heritage o, àwọn tó ń wo Heritage.
Tó ń wo Heritage. Tí ó bá sí èjìká kò lè sẹ́wù náà. Heritage ò bá ní multimedia tó ń gbé wa sáfẹ́fẹ́ náà nígbà tí ìṣòro dé.
A lè má ní àǹfààní àti rí àwọn èèyàn tó ń wò láti ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ibà Ganiyu Adams, 15 Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Àwọn náà ṣe gudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Àwọn làgbọ̀n tí ò jẹ́ kí àwọn ní jìká tó jẹ́ kẹ́rù tiwa náà jábọ́ ní gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú náà iṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kó tó di pé ó já sí bó ṣe já sí. Èmi á dúpẹ́ lọ́wọ́ àwọn náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, because kò ń ṣe àwọn nìkan la jọ lọ nígbà tá a fi ṣiṣẹ́. Àwa tá a lọ a jù báyìí lọ, but àwọn ni wọ́n gbé cross yẹn tí wọ́n padà wá rù. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ tún sọ fún wọn náà báyìí, lágbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ìyà yẹn kò ní jẹ wọ́n gbé. Nígbà tí nǹkan tá à ń torí ẹ̀ dààmú yìí náà bá bọ́ sí wa lọ́wọ́ tán, lágbára Ọlọ́run bá a nífẹ̀ẹ́ nìkan kan wọn ṣàwátì. Pressure pọ̀ nígbà tó ń sin lé, ojú rí tó ojú rí lọ́wọ́ àwọn family wọn, ojú mi rí nǹkan, ojú rí nǹkan, ìyàwó ni, ẹbí wọn ni, ojú wa rí. But a dúpẹ́, victory at last. A padà láǹfààní pé wọ́n jáde lánàá náà pẹ̀lú ògo Ọlọ́run ọba. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ tún ràn wá lọ́wọ́ náà.
Free at last, free at last.
Free at last.
We thank God Almighty. You are free at last. Free at last. Free at last. We thank God Almighty. You are free at last. Ní agbára Ọlọ́run. Nítorí pé mi ti work out modality tá a máa fi gba owó tẹ̀tẹ̀lẹ̀ fún wọn, nítorí pé èmi fẹ́ gba owó fún àwọn arákùnrin and gbogbo T-shirt tá a tà ní orí Ó Tó Gẹ́ Iléyà yìí, I will give them 25% of every sales on this T-shirt. That is my own donation. 25% of any sales on this T-shirt will go to these three OPC guys and their family, excluding bọ̀dá tó wọ blue tó jókòó sáàrin yẹn, àwọn ò ní pín mẹ́ o.
Ẹ ṣé sir.
Ní gbogbo ọ̀nà. So
Nǹkan tẹ́mi kàn fẹ́ kí mo fẹ́ sọ òun ni pé mi ò fẹ́ kí àwọn èèyàn mi kí wọ́n wá ṣèṣe, wọ́n lè ṣe ojo.
Ok, à ń gbọ́ yín sà.
Mo dẹ̀ wọ́rọ̀ akínà làwọn náà sọ láti gbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Gbogbo àtàwọn lọ visit wọn níbẹ̀ yẹn náà, wọ́n máa ń sọ fún mi náà ní pé ọ̀gá a máa rọ́jú, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ilẹ̀ ìlérí yẹn náà là ń fẹ́, a fẹ́ dé ilẹ̀ ìlérí ní Oòduà Nation yẹn, òun náà là ń fẹ́. A dẹ̀ fẹ́ Fúlàní wọn ní jurisdiction wa. So ìpinnu wọn yẹn náà tán dúró tì láti gbà yẹn náà, wọ́n sì tún sọ fún mi nígbà tó dé yìí náà. So mo jẹ́ kí wọ́n náà mọ̀ pé no retreat, no surrender. Nígbà táwọn sí ilé náà, a dáwọ́ dúró. Tó tó wá dé yìí náà, a ní dáwọ́ dúró kí Fúlàní má rò, because Yorùbá lọ̀tá Yorùbá o. Àwọn kan sọ náà nílùú wa yìí tọkàn tí ń wò ṣubú pé ah, ẹ̀yin OPC ní Ìbàràpá, ẹ sọ pé láyà ẹ ti rí ohun tó ṣẹlẹ̀ sí yín. Tí òtẹ́lẹ̀ mi bá tún fẹ́ ṣe irú ẹ̀ nísìnyí, yóò fi ń jẹ̀kọ́, á fi kẹ́kọ̀ọ́. Mo rí pẹ́kọ̀ọ́ dáadáa lẹ̀rọ wá padà já sí báyìí. Torí mo ń sọ fún wọn náà ní gbogbo, àmọ́ ń sọ fún wọn wípé àwọn ọmọdé ń wò yẹn tó lọ síbi tó ń lọ yẹn, lágbára Ọlọ́run bá, hero ni wọn, hero dẹ̀ lọ́ máa jẹ́ lọ́jọ́ alẹ́ wọn.
Àmín.
Tó wọn ní díyà yìí lásán. So wọn ẹ̀rí kó ti come to reality náà sí. Mo rí pé nǹkan tí mo rò kó máa ṣẹlẹ̀ sí wọn náà, ó ti ń padà ṣẹlẹ̀ báyìí náà. Àmì èmi inú mi dùn jù lágbàáyé ṣá. Báyìí mo yẹ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, èmi ní inú mi dùn jù because ó jẹ́ nǹkan tó pa mí lẹ́rìn, ó ti kọ́kọ́ pa mí lẹ́kún tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́n táyẹ̀ bá pè mí, mi ń lè dáhùn mọ́, mi ń lè rìn free mọ́. But mo rí pé láti àná, mo kọ́ ń gbà àwọn kọ́kọ́ jáde gan, mo rẹ́rìn rẹ́rìn, mo tún wá sunkún. So pọ́lọ́run ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọmọ Yorùbá àtàtà ní o, ọmọ Yorùbá gidi ni mo sọ o, tó dúró tọkàn tara o, òun ṣe ọmọ Yorùbá tó ń wò pé òun wẹ̀sìn wa tó kún bí tí gbogbo àwa tá à ń jà fún kínní yìí, òun á níbi tá a máa yanjú ẹ̀ sí. Mo rò pé lé ẹ̀rí la máa yanjú ẹ̀ sí lágbára Ọlọ́run ọba.
Bàbá, kẹ́ tó máa sọ̀rọ̀ lọ, ẹ dúró, ẹ dúró ná.
Because ọ̀pọ̀lọpọ̀ tí ń wò pé
Ṣé a lè lo àkáǹtì kan nínú yín láti fi gba owó fún àwọn arákùnrin yìí, àbí báwo ni ká ṣe ṣe?
A lè lò ó pé báyìí fẹ́ náà ni.
Ó yá, ẹ fún mi l'account number.
Ẹ gbé.
Ẹ fún mi l'account number.
00.
07.
020000.
00.
55.
55.
700.
700. Ṣó pé account number nìyẹn àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Báǹkì wo?
685.
685 ló ń jẹ́ o.
0055700.
685.
685 ló ń jẹ́, Access Bank.
Ok, 0055700685.
Yes, sir.
Access.
Access Bank.
Orúkọ wo ni?
Adédèjì Olúwọlé Adétúnjì.
Ok, màá gbé àkáǹtì yẹn sí ojú screen. Ìtọrẹ àánú ni. Mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá rere, ẹ má send anything sórí tí mo kọ sójú screen mọ́. Ẹ má send message. Tẹ bá send ẹ̀sìn mi náà, màá direct yín sí ibẹ̀ yẹn ni. Ní agbára Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, àfẹn tí ò bá lákàntì ní Nàìjíríà nìkan ni kó pè mí pé báwo ni kò ń ṣe ṣe. Gbogbo àwọn tó bá lákàntì ní Nàìjíríà, nọ́mbà tá a máa fi ràn wọ́n lọ́wọ́, mo máa gbé sí ojú screen nísìnyí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ran àwọn wọ̀nyí lọ́wọ́ dára dára dára. 0055700685 ní account number yẹn. Access Bank dẹ̀ ní bank ní ilẹ̀ Oòduà. Orúkọ ẹni tó ní àkáǹtì yẹn ní Adédèjì Olúwọlé Adétúnjì. Orúkọ ẹni tó ní àkáǹtì yẹn nìyẹn. Ní agbára Ọlọ́run ọba, ọba lèwí lè ṣe, ọba tó ní agbára lórí ohun gbogbo, àkáǹtì tí a máa fi ràn wọ́n lọ́wọ́ lélẹ́yìí, àkáǹtì yẹn ti jáde. Okay, Clemex, I've seen that. Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ọ̀gá mi. Èmi náà ti lọ́gàá lé nínú yẹn o, ọ̀gá mi.
Ah, ẹ̀yin lọ̀gá o, Ọlọ́run lọ̀gá ogun wa.
Àmín.
Nǹkan tí mo ń fẹ́ ń bẹ̀ ni pé ẹ ti ń gbìyànjú fún wa, a dẹ̀ ti ń rí ipa yín pẹ̀lú àdúrà, pẹ̀lú finance yín, pẹ̀lú encouragement speech yín, a ti ń rí. But èmi ń sọ fún yín, èmi mò ń sọ fún yín lórúkọ gbogbo àwọn ọmọ tó jókòó àti gbogbo àti lórúkọ ààrẹ Ìbà Gani Adams.
Oòduà.
Kò sí ẹnìkan nínú wa tí ìkan kékeré báyìí tí abẹ́rẹ́ máa gún báyìí dábì jagun lájàyè.
Àṣẹ.
Tá a bá ṣe lọ láyọ̀ báyìí la máa padà sí wa láyọ̀ àtàlàfíà.
Àṣẹ.
So torí mò ń sọ fún àwọn èèyàn wípé ẹ ti rò pé táwọn yẹn bá dé wọn láwọn ò ṣe mọ́, irọ́ ni o. Ibi tẹ́ àjọ dì í sí, a dì í sí wípé ìgbà táwọn bá sọ pé àwọn ò ní wá lára mọ́, làwa náà ní wọn lára mọ́. Bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ báyìí nílùú gbọ́ra báyìí sìn ní Bàràpá ṣe o, àmàlà ₦300 kò lè yó yín, kò lè yó ọmọ 15 years. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀rẹ̀ ẹ lè jẹ àmàlà ₦30 tán, ₦20 lè jẹ tán, ó ti wá lọ ₦300. Kó sáwọn yẹn wọ́n lè lọ́sọ́gbó mọ́, a lè iṣẹ́ àgbẹ̀ tá à ń ṣe mọ́. Àwọn èèyàn wa wọn ní àǹfààní pé kí ẹ̀gọ́sẹ̀ tó ń bí dáadáa rọ́ọ̀sì tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí sìn tí wàá ti pé rú wa yìí tó lè rìn ní street mọ́ nínú ìlú, everybody máa tilẹ̀kùn, yóò ti máa sùn. Ẹ̀yọ́ tó lọ pa ẹ̀hún ní Gàngàn, 11 náà lọ síbẹ̀ o, aago 11 alẹ́ náà lọ sí Gàngàn tó lọ ṣe nǹkan tó lọ ṣe yẹn. Mo rò pé ẹ̀yin gan wà lẹ́nu tó pè mí lóru, ẹ̀yin lẹ́ pè mí gan lọ́jọ́ yẹn.
Èmi gan mo jí ẹ mo jí pé kí ló ń ṣẹlẹ̀?
Pé bàbá yìí ṣẹlẹ̀ Ẹ̀yin lẹ jí mi náà, ẹ jí mi bóyá ó ti lọ nǹkan bí 12:31, ẹ jí mi. Ẹ̀tẹ́tẹ́ náà mo lè assemble àwọn èèyàn náà. Àwọn kọ̀ọ̀kan tá a rí rescue kẹ́ lè mọ̀ pé kàlà àwọn èèyàn wa tá a rí rescue nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí kú ní bọ̀dì òkú ayé náà wà báyìí because gọ́ọ̀mẹ̀ntì ò ṣe kankan lórí wọn up till now. Bọ̀bọ̀ tó gé etí ẹ̀ tí mo rescue yẹn àti bọ̀bọ̀ kan tó gé ọwọ́ ìdánwò ti jàbọ́ sílẹ̀ yẹn, àwọn Yorùbá wa tó ń lówó tó ń nífọ̀n tó lé nǹkan tó yẹ kó ràn wá lọ́wọ́, ọwọ́ yẹn tẹ bá débẹ̀ sí i, oòrùn ni wọn à lè rí gé bọ́ọ̀lẹ̀ pátápátá, kò dẹ̀ control mọ́. Bọ̀bọ̀ yẹn gan ìdí tí ń jáde ní etí ẹ̀ báyìí tá a rescue yẹn kò tí ì kú up till now. A lot of things ló wà nílẹ̀ tó yẹ pé mo ti rí i pé ìjọba tó wà ní ìjọba Nàìjíríà tí àwọn àti bìí pé lágbá Ọlọ́run bá tó.
Bá máa fi tó bí oṣù bíi mélòó kan, lágbára Ọlọ́run, kò ní pọ́dún gan, a máa gba òmìnira wa pátápátá kó lọ́wọ́ amúnisìn.
Àṣẹ.
A máa dá gbé ìlú aláyọ̀ tiwa tọ́lọ́run dá mọ́ wa.
Àṣẹ.
Because ọmọ ológo ni wá, ọmọ aláyọ̀ ni wá, ọmọ tí ó ní nǹkan ọrọ̀ ajé tó lè fi jẹ́yàn, òun lọ́lọ́run pèsè fún wa. Tí ẹ bá kí igi bọlẹ̀ nílẹ̀ Yorùbá, kó tó di ọ̀túnla, ó ti bẹ̀rẹ̀ sí germinate, ó ti ń so láì fi fertilizer, láì fi kankan sí. Ọlọ́run ló fún wa ní gbogbo nǹkan yẹn lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ lọ́lọ́run fún wa ní àǹfààní láti jẹ́yàn. So but àwọn tá lọ bá tò pọ̀ sí, àwọn ọ̀rọ̀ kí tá lọ bá tò pọ̀ sí, àwọn náà fẹ́ máa ní wá lára. Ìnira yẹn á wá padà sí ọ̀dọ̀ àwọn onínira. So á ní ayọ̀ àtàlàáfíà láìpẹ́. So a relent o. Numbers wa tí a dẹ̀ ń jà fún kínní, à ń pọ̀ sí ní àdínkù wọn. Ní ojoojúmọ́ ni àwọn èèyàn ń pọ̀ sí. Ní ojoojúmọ́ ní ìjàngbara yẹn là ń prepare sí, because mo rí tẹ́nìkan sọ nú àwọn elédèkéde yẹn bí ijọ́ mélòó kan. Wọ́n ní nígbà kan pé ká lọ wo history pa àmọ́ history làwa ń pé ogun. Wípé nígbà kan àwọn ti ṣe, tàbá tún ti ṣe nǹkan tó ti bí àwọn oníṣe, àwọn á tún ṣe nǹkan táwọn ti ṣe nígbà, àwọn á tún repeat ẹ̀. Definitely wọ́n sọ pé àwọn ti fogun jà àwọn nílẹ̀ Ìgbò, àwọn ti jagun Biafra nígbà yẹn, báwọn ṣe pa àwọn èèyàn wọn gbà yẹn, pé tá a bá tún ṣe mistake yìí sìn, báwọn á tún repeat irú nǹkan yẹn náà, because wọ́n believe gbogbo nǹkan ogun Nàìjíríà ọwọ́ wọn ló wà. But àwọn ò lágbára, ọ̀tá ní Ọlọ́run. Ọlọ́run lè ju gbogbo nǹkan lọ. So èmi ṣàmọ̀ṣá ní pé mi ò alàyè ni màá jẹ́ nígbà tí Oòduà Nation yìí tó bá máa tẹ̀ wá lọ́wọ́. Alàyè ni màá jẹ́, torí mi ní dáwọ́ dúró. Máa ń sọ, èmi ò kí ń pariwo, mi ò ń ṣe fídíò, mi ò kí ń sọ̀rọ̀, but nǹkan táwọn bá máa ṣe, a máa máa sọ pa ṣe ni, á dẹ̀ ṣe náà ni. Kọ́ tó máa fẹ́ àlàáfíà, kọ́ máa ní wa lára mọ́. So bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
Ẹ gbogbo bá ṣe máa ṣe yìí, kí la máa ṣe sí báyìí? Ọ̀nà wo la máa fi tẹ̀síwájú, ọ̀nkú Wọlé ẹnìṣó?
Ọ̀sẹ̀ ọ̀nà kan tá a ṣe, a ti ń rọ títí àwọn èèyàn wa nínú tó ṣẹlẹ̀ ní gbọ̀ngàn yẹn sìn. Bí ijọ́ 4 mo fi ń wà nínú gbọ̀ngàn tẹ́yìn gan mọ̀ sí, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, àtìlẹyìn Bàgẹ́rẹ́ Adams, àtìlẹyìn tí yìí náà tẹ́ ẹ mọ̀ sí. So gbogbo àwọn arábẹ̀ tí wọ́n ń sá wọlé ńgbà tí ẹlẹ́ ṣẹlẹ̀, mo ti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé bó o sá wọlé, tí tọ́lọ́jọ́ bá dé, ó kú. Bó o sá wọlé, ó kú. Kí ló dé yẹ kó wá fèsì nǹkan yẹn, kó kó as a gallant soldier, kó má lọ kó as a coward mọ́. So àwọn ọmọ àwọn èèyàn wa, a ti ń bá wọn sọ̀rọ̀, a jẹ́ kí wọ́n mọ̀ wípé èèyàn ò lè ẹ níbi tẹ́ fẹ́ sá lọ níbi nílùú yín. Tẹ́ wàhálà bá dé, ẹ jẹ́ ká dúró tí wàhálà, ká dẹ̀ lé wàhálà jìnnà. So ẹ má sá wọlé mọ́. So à ń pọ̀ sí lójoojúmọ́ ni, bàbá, à ń pọ̀ sí nítorí à tá à ń ṣe no to crime ládùúgbò wa, tá à ń sọ pé no sí cheating nílùú wa, tá à ń sọ pé no sí raping nílùú wa, tá à ń sọ pé no sí ìjọba arẹ́nijẹ́ nílùú wa, tá à ń sọ pé no sí àwọn ìjọba ọ̀bàyéjẹ́ nílùú wa. À ń pọ̀ sí lójoojúmọ́ ni. Àtàwọn ajínigbé, à ń pọ̀ sí lójoojúmọ́ ni. So báwọn náà lè pa ti ń pọ̀ yẹn, ẹ̀rí pọ́n sọ́ra kì.
Bẹ́ẹ̀ ni o.
So kò ń ṣe bí ayé ti jà pé OPC mọ́ tàbá àwọn vigilante nìkan, à ń pọ̀ sí ní ojoojúmọ́ ni.
Olúwa ṣeun, ẹ ṣé gan ni bọ̀dá mi. Mo rí lè dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣe yẹn. Ọlọ́run á dúró tì yín, ojú òní tì yín, ògo Ọlọ́run á dúró tì yín ní àṣẹ Elédùà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fi owó ránṣẹ́ sí àkáǹtì yẹn, if there is any problem whatsoever, ẹ get in touch pẹ̀lú mi straight away, nítorí pé àwọn kan sọ pé wọ́n máa block account, wọ́n ní block account. Kò sí yàrá yẹn tó máa block account alákàntì. Bí báwọn tí wọ́n ṣe jẹ́ tó máa block account alákàntì. Tó bá dẹ̀ fẹ́ fọ́ǹbù lórí ẹ̀, ẹ pè mí. Tẹ́ bá ti ṣe, tí ò bá ti lọ, ẹ pè mí, àá wá bí a ṣe máa fi ọgbọ́n Ọlọ́run ṣe. Nọ́mbà tẹ́ lè pè mí sí, ẹ mọ̀ gbogbo nọ́mbà mi parata, kò sí ní tẹ́ lè pè mí sí nínú ẹ̀. Kí ni ó wá ṣẹ́kù ní ìsìn yàtọ̀ sí pé ká ran àwọn èèyàn wa lọ́wọ́? Tó bá di ọ̀la, medical bills yín, I will refer you to some organization that said they can pay your medical bills so that ẹ lè lọ sí hospital, ẹ lè lọ check ara yín wò. Àwọn yẹn wà ní Amẹ́ríkà ni wọ́n wà, tí wọ́n ní wọ́n máa ràn yín lọ́wọ́ fún medical bill. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n jí nílé yín kẹ́ tó padà dé yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rà á pátápátá, gbogbo ẹ̀ náà ni a máa ṣe ètò ẹ̀ ní àwọn ọmọ Yorùbá àtàtà wọ́n máa ṣètò ẹ̀. Èmi kọ́ o, gbogbo nǹkan tí wọ́n bá fún yín pátá tá a fún yín tẹ̀tẹ́lẹ̀, èmi kọ́ mo ṣe o, àwọn èèyàn yín ló ṣe é, àwọn ọmọ Yorùbá ló ṣe é, àwọn ọmọ Yorùbá aláyọ̀ ló ṣe é.
Ẹni tí ó bá fẹ́ ọ̀nà tí wọ́n máa fi owó ránṣẹ́ sí wọn tí ẹ bá mọ̀ ọ́, ẹ jọ̀ọ́, ẹ get in touch pẹ̀lú mi, a jọ ṣe àlàyé lórí rẹ̀.
Máa ṣe lọ.
Ok, wọ́n ní kí n fi account number yẹn hàn lẹ́ẹ̀kan sí i. Ó dá mi lójú pé kò sẹ́ni tó máa block ẹ̀ lágbára Ọlọ́run. Tó bá dẹ̀ block ẹ̀, please, ẹ get in touch with me and we will do it. Bàbá mi, ẹ má ṣojo o, ẹ kì í ṣojo o. Ẹ má bẹ̀rù o, ẹ kì í bẹ̀rù o. Ní gbogbo ọ̀nà pátápátá, ní gbogbo ọ̀nà pátápátá ní àwọn ọlọ́pọ̀ǹdà máa fi anyway, ẹ̀yin náà mọ̀ wọ́n tẹ́tẹ́lẹ̀. Wọ́n ń ṣe Uncle Wọlé, kí lẹ rí sí ọlọ́pọ̀ǹdà wá pa? Kí lẹ lè sọ nípa ọlọ́pọ̀ǹdà?
Àṣẹ mọ́.
Igi kékeré ti ń dáná rú.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà bàbá. Ẹ má jẹ́ ká sá gbọ́ aṣọ nínú òrùn. Ẹ má jẹ́ ká sá gbọ́ aṣọ ní
nínú ọ̀rùn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wà lórí ìkànnì pẹ̀lú mi ní alẹ́ yìí, nítorí pé inú mi dùn pé mo rí àwọn èèyàn wa yìí láyọ̀ àtàlàáfíà. Ẹ ní fikú ṣèfàjẹ́, ẹ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ, ẹ ní sọ ọmọ nù, ẹ ní sọ ẹ̀mí tí ń pàápàá nù, ẹ ní sọ aya nù. Gbogbo èké lọ yín ní ìlọ́po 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 ní Ọlọ́run alágbára, ọba tó ní ní ayé àtọ̀run, wọn bàbá yín dá padà. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà, wọn á dúró tì yín. Ẹ ní ṣubú ara, bẹ́ẹ̀ ni ẹ ní ṣubú ẹ̀mí. Gbogbo àwọn tó wá ń dalẹ̀ ọmọ Yorùbá, tó ń dalẹ̀ àwọn ọmọ Oòduà, tó ń ní pé báwo la ṣe máa ṣe, ọ̀nà wo la máa gbà lọ, gbogbo wọn pátápátá, gbogbo wọn pátá ni Ọlọ́run máa fi ọwọ́ bà. Gbogbo wọn pátá ni àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà máa fi ọwọ́ bà. Kò dẹ̀ ní pẹ́, ní pápápá ni, nítorí pé èèyàn kọ́kọ́ sórí ìkànnì wọn ní téèyàn bá fi iná jó ọmọ ìyá èèyàn, báwo lọ́ba kan èèyàn ṣe máa mọ̀ pé èèyàn ò gbàgbẹ̀rẹ̀? So kí gbogbo ibi tí wọ́n bá fẹ́ gbégbà, ó máa ṣojú èmi àti gbogbo wọn. Ẹ ṣé gan ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màá jẹ́ káwọn èèyàn míì máa lọ nítorí pé ilẹ̀ ti ṣú lọ́pọ̀lọpọ̀ ní ọ̀dọ̀ wọn, aago 12 ti kọjá. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, ní ọ̀la màá bá yín sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́. Kẹ́ tó máa lọ, àwọn èèyàn mìíràn mi létí, wọ́n làwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Ìpè àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbà lélẹ́yìí o, mẹ́rin péré dẹ̀ ni màá gbà. Ẹ kálẹ́ o bàbá wa àbí ìyá wa, ẹni tó pè. Ẹ kálẹ́ mà. Mọ́mì, ẹ yí sílẹ̀ lẹ́yìn. Ẹ ń tẹ́ bá ti yí sílẹ̀ lẹ́yìn, mo máa já ẹ̀rọ yẹn ni o. Mọ́mì, ẹ bá mi yí sílẹ̀ lẹ́yìn, mọ́mì wa.
Ok, ẹ jọ̀ọ́, mo ti kọ account mi sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
So títí ọ̀la àbọ̀túnla ṣáà máa send $100.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
From US ni mo ti ń pè.
Bẹ́ẹ̀ni mà.
Ṣùgbọ́n ìtàn tí mo kàn fẹ́ sọ fún mi ò kọ́ wọn o, mo kàn mú wá lábàá ni. Bóyá a lè sọ fún wọn wípé torí wọ́n ní ti ìgbà tàwọn Kútọ́nù nígbà yẹn, wọ́n ní òru náà fi lé àwọn Fúlàní kúrò. Bóyá wọ́n lè bá wọn ti dọ́gbọ́n sí orò yẹn.
Mọ́mì, ẹ má jẹ́ ká sọ yẹn, ẹ jẹ́ ká sọ yẹn lẹ́yìn ètò. Ẹ jẹ́ ká sọ yẹn lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ ṣé mà, thank you ma.
Títí ọ̀la ẹ̀hẹ́n, màá send $100 sí account mi, mo ti kọ́lẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé mà, ẹ ṣé mà, mo dúpẹ́ o. Thank you. Ẹ ṣé ìyá wa, Ọlọ́run á máa bùkún yín. Ẹ kú gbogbo gbà wa, ẹ kú ànáwọ́ sí Ọlọ́run. Àpòtẹ́ tí mówó náà ní agbára Ọlọ́run alálẹ̀ ilẹ̀ Yorùbá, àpò náà ò ní gbẹ ní agbára Ọlọ́run. Ẹ ṣé gan ìyá wa. Níbí báyìí ni màá máa fi ètò tì fún àwọn èèyàn mi kí n tó wá máa continue pé èmi àti ẹ̀yin èèyàn, mo sì ń retí ìpè mẹ́ta sí, ìpè mẹ́ta péré sí, ìpè mẹ́ta péré, ìpè mẹ́ta péré sí ni màá gbà kí n tó jẹ́ kí wọ́n máa lọ. A ní sọ security things lórí ẹ̀rọ ẹ̀ ní àṣálẹ̀ yìí, a fi security yẹn nọ́mbà tẹ́lẹ̀ pè sí òun ló wà ní ojú òpó yìí. Bọ̀dá mi kan ti pè sórí ẹ̀rọ bíbá ẹ̀. Hello, ẹ kálẹ́ sà.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá wa.
A lè pín ètò sà.
Yes sà, ẹ ṣe pápápá ni o.
Ẹ sà, àwọn tẹ gbé wálé yìí, inú wa dùn gan.
Olúwa ló ṣe.
Because èmi gan personal fúnra mi gan, èmi personal gan, mo ṣe fídíò fún wọn gan, mo ṣe fídíò fún wọn láìpẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Wọn náà wọ́n ṣe tó ti jáde òye yín.
Bẹ́ẹ̀ni.
Mo lè fẹ́ fún wọn ní ìmọ̀ràn pé kọ́ má rò pé òpin ti dé o, òpin ayé ò ti dé o. Ìgbà gangan ni ẹ̀mí wọn ṣẹ̀ṣẹ̀ kó ṣẹ̀ wá lé sí i. Ìjà ló ní gbọ́mọ Yorùbá làwọn lẹ́yìn wọn lágbó Ọlọ́run ọba.
Agbátá náà bá máa sà, àwọn náà fi ibi tí wàá gbọ́ Ọlọ́run bá ṣe gbọ́ sà.
Ẹ ṣé bàbá.
Adúpẹ́ lọ́wọ́ yín sà o.
Yes, sir. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yóò gbé Yorùbá wa lẹ́yìn wọn. Èmi fúnra mi mọ̀ wọ́n rí kọ̀dẹ̀ mọ̀ mi rí, èmi náà kọ́ tèmi náà ṣe fúnra mi náà lé tèmi náà lábẹ́lé tèmi náà.
Yes, sir.
Ọlọ́run wọn ṣe pé ó ti jáde àárẹ̀ wọn látọ̀ àlàáfíà àti Ìbá Gani Adams náà, dúpẹ́ lọ́tọ̀ wọn náà, ẹ ṣe sá.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir. Thank you. Bàbá mi tó ṣe pè wọlé, ẹ ti wà lórí ìkànnì, ẹ gbóhùn sókè. Hello, ẹ gbóhùn sókè o. Hello, ẹ kálẹ́ sá o. Ẹ kálẹ́. Yes sir. Yes ma.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ló ṣe.
Ẹ kálẹ́ kálẹ́.
Ẹ kálẹ́ sá.
Ẹ ṣeun lọ́wọ́ àwọn èèyàn wa yẹn o. Ọlọ́run ní fi wọ́n sílẹ̀ o.
Yes.
Wọ́n á máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín.
Nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín.
Gbogbo tó ń jẹ́ tọ́lọ̀. Ọlọ́run á dẹ̀ tún lé àtọ̀nà wọn ṣe.
Àmín, àmín.
Gbogbo wọn jà fún Yorùbá, Jésù Kristi àtànábì àti gbogbo alálẹ̀ẹ́lẹ̀ wọn á jà fáwọn náà.
Àmín. Àmín.
Wọ́n á dúró tì wọ́n.
Àmín.
Agbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ a mọ̀ pé ó ti délẹ̀ báyìí, gbogbo wa náà ní ká múra. Ṣùgbọ́n màá rọ gbogbo, màá rọ̀ wọ́n tó tọ́mọ̀jọ fún wọn tó gbogbo àwọn sáàtì wà ń kọ̀rọ̀ káàkiri káàkiri. Tábà tẹ̀ kọ́kọ́ má wò iṣẹ́ tó kù àyè ní láti ṣe.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn oní alápàtà kaná lọ́ọ́ rà bọ́ fún wọn yẹn, gbogbo àwọn yẹn ọlọ́ àmójútó wọn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àwa ni ká múra sìn, tó bá jẹ́ lẹ́dẹ̀ là máa sìn, tá máa jẹ. Àwọn Muslim tí ò bá lè jẹ kán bọ́ síbi tí wọ́n ti ra adìyẹ, àwọn ilé adìyẹ pọ̀ dáadáa tán lè jẹ. Àwọn tí ó jẹ kúrò wọ́n jẹ gbogbo nǹkan yẹn la lè sìn tó jẹ́ á tètè multiply effect wọ́n ju ti màálù lọ. Láwọn adìyẹ àtẹlẹ́dẹ̀ yìí. Àwọn yẹn pépè ń jẹlẹ́dẹ̀. So àwọn nǹkan wá bọ́n ṣe máa bá wa ra lé gbogbo àwọn kú sódà á lè ráyè mójú àwọn tó bá wà nígbó yẹn. Tí wàhálà kan bá ti ṣẹlẹ̀, wọ́n á mójú igbó tán máa dojú kọ.
Yes sir.
Àti wọ́n ṣe máa.
Ẹ bá mi ṣe pápápá mà àbí sà, ẹ bá mi ṣe pápápá.
Gbogbo nǹkan táwọn náà bá ní àfihàn àti sàkáǹtì ẹ̀ lórúkọ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
God bless you. Ẹ gbóhùn sókè o, ẹ ti wà lórí ìkànnì My Creative Truth. Aunty Mary, Aunty Mercy, ẹ hold on o. Ẹni tó wà lórí ìkànnì, ẹ gbóhùn sókè o, pápápá ní kẹ́ ẹ bá mi ṣe ẹ jọ̀ọ́. Aunty Mary, Aunty Mercy, ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò sá o.
Ẹ kálẹ́ mà.
A dẹ̀ kí gbogbo àwọn tí Ọlọ́run bá wa kó yọ kúrò nù àwọn Fúlàní Nàìjíríà o.
Àmín.
Mo fi pé eléyìí náà, mo rò pé wọ́n ń gbọ́ mi pé gbogbo wọn á mọ̀ pé kò sí wọ́n Nàìjíríà mọ́. Gbogbo àwọn tó dẹ̀ ń ta àwọn èèyàn wa sóko ẹrú, àwọn ọba, àwọn òjòyè, ṣé kán jọ kán ṣe evangelism láàrin ara wọn? Ta ló fẹ́ jọba lé lórí ìgbà tán bá pa àwọn èèyàn tán?
Ẹ ṣé gan, màmá.
Ta ló fẹ́? At the end of the day, àwọn gan ni Fúlàní máa padà nù torí ilẹ̀ náà fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
So mi mọ nǹkan tó ń ṣàwọn olórí wa o, kọ́ lọ́n ṣàánú fún wa, ẹjọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye bye ma, thank you ma.
Mo dẹ̀ ti ránṣẹ́ sí wọn o. Ó yẹ kó ti dún lápò máa yẹn náà
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á gbà fún wa.
Ó dà, ó dà.
Bàbá wa tọ́pẹ́ padà, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú wa. Hello. Hello sir, hello ma. Ẹ kálẹ́ o. Hello. Ok, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún bí ẹ ṣe bá mi ṣe gbogbo kinní náà. Ọlọ́run á jẹ́ kí a máa rí yín bá láyọ̀ àti àlàáfíà títí dìgbà míì tí màá tún máa bá yín sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, lọ́la òde yìí máa bá yín sọ̀rọ̀. Ọ̀la náà la ṣe máa pè é, máa bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ̀yin ọ̀gá mi o. Èké ẹ jẹ́ ká gbà pé kan ṣoṣo sí kẹ́ tó máa lọ. Ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì. Hello.
Hello.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Yes, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Yes, mò ń pè láti Chicago.
Ẹ ṣé sà. Ó yẹ gbóhùn sókè pápápá sà.
Ok, mo kàn fẹ́ dá sí program yẹn náà ni. Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Màmá kan ti sọ lẹ́ẹ̀kan pé ibi táwa ń gbà, táwọn èèyàn ń gbà wò, wọ́n làwọn olórí wa ń gbà wò. Nǹkan táwọn people yìí fẹ́ ṣe, wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ ẹrú ní abẹ́ àwọn, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn. So torí ẹ̀ náà ṣe wọ́n á plant àwọn sẹ́ríkí sẹ́ríkí sí gbogbo ibi tó kù.
Wọn ọ̀dà sàgbé tó bá yà wọn ò ní kò ní sọ̀bà mọ́, ó máa jẹ́ ẹ́míà ló máa wà ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Tó mi mọ̀ ọ́ ta fẹ́ ṣe níta àwọn ọba yẹn, ká lọ bẹ̀ wọ́n, kán tají, kán mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé torí tí wọn kan la ṣe ń jàjà yìí, tó bá yá wọn ò ní àwọn kan ò ní lẹ́nu bẹ̀ mọ́. Tó ẹni àrà wa ní kò ní sí ọba mọ́ nílẹ̀ Yorùbá. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Tó mo fẹ́ ká bẹ àwọn ọba wa yẹn, ní ìmọ̀ bá yẹ fẹ́ lọ bẹ̀ wọ́n, ní ìmọ̀ platform tá fẹ́ gbà láti bẹ̀ wọ́n pé káwọn náà wọ́n fi gbogbo ara.
A bá ṣe owó ránṣẹ́.
Ok, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún yín. Ẹ ṣé, ẹ ṣé sir.
Màá tún padà pè é later.
No problem at all, sir. Thank you, sir. Hello, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí, ẹ ti wà pẹ̀lú mi nísìnyí.
A fẹ́ mọ̀ bóyá wọ́n ti rí kí la fẹ́ pè sí pé ṣé ẹ ti rí nǹkan yẹn, because a máa bẹ èèyàn ṣe ni.
Ẹ
A máa bẹ èèyàn ṣe ni pé ẹ ti rí, tí wọn ò bá rí, ká lè tètè pé ẹni tó bá wa ṣòwò.
Màá sọ fún yín lọ́la, màá monitor ẹ̀, màá sọ fún yín lọ́la. Ṣe gbọ́n mọ́ mi wá?
Ah, okay.
Ẹ ṣé mà, thank you.
Okay.
Bye bye. Ẹ ṣé gan ni ẹ̀yin akọni mẹ́ta àti ọ̀gá wọn. Akọni mẹ́ta àti ọ̀gá wọn ní táìtù yín ní alẹ́ yìí o. Orúkọ tí wọ́n pè é látẹ̀ní nìyẹn, akọni mẹ́ta àti ìlú Ìbàràpá. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ó dà wọ̀sà. Ẹ̀yin èèyàn wa, ẹ rí bó ṣe rí, bó ṣe rí gan ni ẹ ti gbọ́ ní àṣálẹ̀ yìí lórí ètò yìí. Ní gbogbo ọ̀nà ni a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba aláwùrábí, ọba tó jẹ́ kí a rí ìmọ́lẹ̀ alààyè ní tá a tún fi ojú kan àwọn èèyàn wa yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó tó gẹ́, ó tó gẹ́ iléyá, #ọmọlúwàbí, #YorubaNation. 25% of these sales of these items goes to these people, and it is £20. So for every sales, £5 go to these guys. For every sales, if you want to help them, you can do it that way. If you want to send money directly to them, you can send money directly to them. Hello, ẹ káalẹ́ mà. Àbí sà. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ bàbá mi. Ah, I like. Ó dà bẹ́ẹ̀. Yes, sir. Èmi nìkan lè fẹ́ bá sọ̀rọ̀ àbí? Ó yá, mo ti ń gbọ́ yín sà. Ẹ hold on, ẹ jẹ́ kí n pa microphone mi. Ẹ̀yin ẹ̀ máa pa microphone mi fún ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ mi, ẹ má bínú sí mi. Ẹ ṣáà mọ̀ pé gbogbo yín náà family mi ní, and gbogbo ìgbà tí family bá dẹ̀ lóun fẹ́ bá àpàdé òun sọ̀rọ̀, à ní choice, a gbọ́dọ̀ bá òun sọ̀rọ̀ náà ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ bá ní ìbéèrè kí béèrè tẹ́ bá fẹ́ béèrè lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ṣùgbọ́n láì jẹ́ pé ìpè kankan fẹ́ wá, màá fi ètò náà, màá continue for about 10-15 minutes more so that we can see exactly what we have to do. Wọ́n ní íńtánẹ́ẹ̀tì ilẹ̀ Nàìjíríà fẹ́ lọ. Íńtánẹ́ẹ̀tì Nàìjíríà lè lọ, íńtánẹ́ẹ̀tì ilẹ̀ Oòduà ò ní lọ ní agbára Ọlọ́run, nítorí pé gbogbo nǹkan tó bá gbà ní Ọlọ́run aláàánú tó máa gbà fún wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, Ọlọ́run á máa bù sí àpò yín. Àwọn arákùnrin yìí, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ dáadáa. Ẹ gbọ́, laptop méjì, wọ́n yẹ kán ṣe oríṣiríṣi nǹkan fún àwọn ọmọọṣẹ́ wọn. Gbogbo wọn náà ló fi business wọn lẹ̀ fún ilẹ̀ Yorùbá náà ni. Nítorí ìdí èyí, nítorí ok, This one is £20. The long sleeve of it, Otoge, will be £25. The sales finish tonight. After, when I wake up in the morning, the sales for the £10 t-shirt will go back to £20 from tomorrow, because I think we've been able to push it a lot, a lot. So it goes back to £20. So, bákan náà, ẹni tí ó bá fẹ́ ran Ọlọ́pọ̀ndà lọ́wọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́tẹ́lẹ̀, ẹni tí Ọlọ́run bá bùn, kó bùn Ọlọ́pọ̀ndà náà, kó bùn àwọn wọ̀nyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde níbi tí ìran Yorùbá rán wọn lọ, torí ìran Yorùbá ló rán wọn lọ ibì kan, kì í ṣe ìdùnnú wọn ni pé kí wọ́n lọ bẹ̀. Inú mi dẹ̀ dùn pé gbogbo wọn, wọ́n jẹ́ akínkanjú ọkùnrin, akínkanjú ọkùnrin, nítorí pé tí wọ́n bá ń ṣe akínkanjú ni wọ́n fẹ́ lè sá padà pé, ah, kí làwọn kóra wọn sí yìí. Ṣùgbọ́n bí wọ́n ṣe jẹ́ akínkanjú yẹn, ọba ọlọ́jọ́ òní, ọba aláàánú, á bá mi dúró tì wọ́n. Gbogbo ohun tó bá tọ́ sí wọn ní rere ni Ọlọ́run máa bá mi taari sí ọ̀dọ̀ wọn àti àwọn ohun àti ìdílé wọn ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín fún gbogbo ohun tí ẹ ṣe, gbogbo ohun tẹ́ ẹ máa ṣe lórí ọ̀rọ̀ àwọn wọ̀nyí kí ayé wọn bá lè padà bọ̀ sípò ní kíákíá. Wọ́n ní kí n ṣe the, I think is the hood, is it the hoodie or the sweatshirt? I think it's the sweatshirt. It's the hood. The hood is on sales as well. Hood. I think I will add sweatshirt to it as well. Hood and sweatshirt. You might think it's getting warm, but sometimes it's not getting warm. So that's why we can. Oh, you can't hear me. You can't hear me? Are you sure, Auntie? Can you hear me, guys? No, that time I turned my microphone off because I want to speak to that uncle. Nǹkan tí mo ṣe turn microphone mi off ńgbà yẹn nìyẹn. Ẹ má bínú sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní àṣálẹ́, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. The hood is £25. The sweatshirt is £20. I will probably be able to show you a sample of it in a minute. The hood is £25 and the sweatshirt is, okay, I'm just looking for the image. One second, guys. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry for that. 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 Okay. This is the sweatshirt. Ah, hey, èèyàn mi látàyè alálùmọ́lẹ̀ àwọn tí Olúgbòde. Ẹ kú dédé àsìkò yìí o. That's where I normally go through to get to school. St. Paul's, when I was a little boy. St. Paul's Schools ní Odò Ọ̀nà nìbàdàn. Ibi tí màá ń gbà lọ school lójoojúmọ́ ní ojoojúmọ́, ibẹ̀ la máa ń gbà lọ léèwé. Okay, this is the sweatshirt. This is the sweatshirt shirt. It comes for women, it comes for men. There's men one too. And this is the hood in so many colors. But we will be the one shifting the color for you. We will be the one telling you the colors we have in stock. You just have to say this is what you want, and then we will tell you the color that we have in stock. That is the hood. That is the hood or hoodie, whatever you want to call it. You can call it hoodie, you can call it hood, you can call it, and the sweatshirt can be green flag as well, or it can be the like the hood. It can just be Yoruba Nation, Ori Olokun with the stars, and then at the bottom, proud to be Yoruba. I might be tempted to put Yoruba Omoluabi in any of these two as well. I might be tempted to put Yoruba Omoluabi. So if you want Yoruba Omoluabi, please specify you want Yoruba Omoluabi.
And if you want the flag, just say with flag, and then we just take it from there. And I think we have more colors. I've just seen more colors, so I'm just gonna bold that one so that you guys can see exactly what I'm talking about. That's a red sweatshirt, red hoodie as well. So that's a red hoodie. Red hoodie, and so hood is £25 and sweatshirt is £20. If you want to, let me know. And if you want to support Oloponda, please, please, please do so. If you want to support these guys, please, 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 please do so. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá ní à ń sọ ní àṣálẹ́ yìí. Ẹni Ọlọ́run St. Paul, yeah, St. Paul Primary School, Olodona. That's my primary school, man. That's the school I attended. That was a long time ago when we used to wear cortina. You know cortina? And you know what we do that time? In the afternoon, I can't dey gbèsè. Wá bá wa jẹun Olúwa, jẹ́ ká máa yin orúkọ rẹ̀ wá bù sí oúnjẹ ká sì jẹ, ká lè bá ọ jẹun lọ́run. Àmín. I will love to have the long sleeve T-shirt, white color, please. Yes, why not? Phone case cover, please. Oh, okay, phone case cover. I will get that one arranged for you tomorrow. You've told me the case you want, so I will get it arranged for you tomorrow. I will actually send you the bill tomorrow, Sister Kati. I'll send you the bill tomorrow. So same size, white T-shirt. Can I tell you what I'm doing? Cortina shoe, Cortina shoe, yes. And you know, we used to go to Adamasingba by the overhead bridge. There's a butter shop on that corner that sell butter, that sell this cortina. That's where we used to buy. Do you know when Leventis and Kingsway used to have a lift escalator? They used to have escalator. Leventis and Kingsway, they used to have escalator. And we used to use that escalator. And when Christmas is coming, we will go there and visit Father Christmas. And there's a train that you used to go inside to go and see. Please, okay, I won't forget. I won't forget. I won't forget. Adekemi Adetoye, Ekotedo, which of the Ekotedo Iyalobe or Ekotedo Salvation Army? Salvation Army Road, where St. Saviour's African Church is, next to Ebenezer. And on the side is Inolende, where there's a bridge and remember the Ogunpa flooding. I'm going to turn my microphone off again because one of my governor is back on. I can tell you everything. I can tell you everything about all those areas. We used to play football in CKC. We used to go there. I'll tell you one thing. My mom used to come home and give me a very good beating for playing football. Now parents take their kids to actually play football. When we were young, if we go and play football, ah, God of mercy. Oh, they will beat you. They will beat you. And you can't blame them. We went to go and play football one day. And can I tell you one? Ayileka Street. There's Omo Ayileka is on the show. Ayileka Street, you know I think that okay. We went to go and play football one day. And you know what happened?
You don't want to know. Kids could be very funny. Kids could be very, don't talk about sweet, oh. Sweet, Kingsway meat pie. I used to go from Abeokuta to Ibadan just to go and buy that meat pie. In those, oh, you won't believe it. Christmas time, we decorate the house with Christmas tree. We do cards. We put one drawing from that angle to that angle, from that angle to that angle, and we hang the Christmas card on it. Ah, we used to do knockout. We used to do Garita Ole. We used to do, what else? We used to do so many things. And in front of the church, when we go for the crossover night, no knockout before 12 o'clock. And when it's 12 o'clock, the knockout would rain. Bah, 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 bah. Bisco, we call it Bisco then. Oh, God of mercy. So, back to this football story. We went to go and play football in the field one day. I think it was CKC. It was CKC. And one guy broke his leg. This is very bad of us. And we all left the guy there and run away. We all run away. Rachel Oloyede, you are from Odono as well. Adekemi, you are from Agotelo. Do you know Joyce B? Joyce B there. Do you know the Adeshida's house? Kabiyesi's house? Where that Fatima Road, next to the Our Ladies of Apostles, right? There's Fatima Road there. Ah, God of mercy. And there's Samco down the road there where we used to go and buy yogurt and all these things. And if you live in Odono, you probably know Mama Dayo, banana ice cream. Wow. Can anybody sell ice cream these days without generator? Then they were selling ice cream. They don't have a generator. Remember my little brother, all right? His name is Larry Ademoshun. He doesn't know how to pronounce. This guy's gonna murder me tomorrow. He doesn't know how to pronounce. I can't believe this. This guy doesn't know how to. You know, we used to arrange cans, tin milk can, tin milk can. We used to arrange it like a pyramid, and then we would train this can to demolish it. And then one day, this guy came and said, "You want to say gbogbo pangolo tí ò da yóò ní dúdú." This guy came and said, Samco ice cream, and I go tell you, you remember that, right? He said, Dodo, Dodo Pangolo tí ò da. And that's how we gave him this to do. This guy is in his 50s now. Oh my God. Do you know Goody Goody? Ah, we need to bring life back to Yoruba land. You know Goody Goody? Eh? Old school days in Oduduwa Nation, you are so funny. Yes, I'm not funny, it's the truth. We used to buy condensed milk. Condensed milk. How much they sell a cabin biscuit, a box of cabin biscuit? How much? 50p. A box of cabin biscuit is 50p. They need to bring something back to Yoruba land. Disco ìṣánádún. Iná Ọlọ́run kì í jóyàn. Tó bá jóyàn kì í dùnyàn, tó bá dùnyàn kì í dé egbò. We used to have fake guns that you put the cork in there and you fire it. And nobody used it to rob. Nobody used it to rob. These days, if they have that kind of thing, they will use it to rob. Yeah, cabin biscuit for biscuit, birthday. When you go into school, you take this bag, cabin biscuit to school for birthday, and everybody will share it. Ah, this one is funny. Some birthday party you go to, they put the rice in the tray.
And everybody sits round and we work it all together. God, God, that was beautiful. That was beautiful. Yeah, no. It was Cabin Biscuit later on. Later on, now Okin now came to rival it. Okin, I think in the 73 or 74 or 70, 73 or 76, when they kick BP out. When they kick BP out of Nigeria. Tree Top, yes. No, Tree Top. Tree Top came in the 80s, late 70s, 80s. Late 70s, 80s. That's when Tree Top came. Ah, just wow. You know Jazz Colley? God of mercy. Wow, this guy is good, man. You remember Jazz Colley? My God. This guy will repair anything. He will repair fan. He will recoil. You know the fan, the spinning coil behind the fan. He will recoil it. That's a waste of time. Wow. Do you know another funny things? Another very funny thing. We used to use tire motor. Our cooks by our mai. Ah, God. These guys, they only sit down. No wonder every kid is fat these days. Hold on. Which of the Odeyemi is this? I hope the Odeyemi in Ojuri. Yeah, Sarah. Sarah is beautiful. You don't know. This is, kite. God of mercy. Olóòótọ́. You know who makes the best kite in those days? You know, Ogunyinka, Dimeji Ogunyinka, he makes the best kite. We use bamboo stick to make kite. Ah, God of mercy, God of mercy. So many beautiful things in Yoruba land. Yes, Okuto. Remember Tente? And remember Suwe? Remember Boju Boju? Ah. Yeah, they're still doing the fighting, the horns of ram to fight. They're still doing that now. But not like in our days. In our days, it was beautiful. Nearly all school uniform is brown khaki. CKC is using check and blue. Check up and blue, blue knicker. Suwe Tente. Ah, Tente, yeah. It was beautiful. Guys, you know what? There are so many people on this platform today that doesn't know. Peter, Peter, you're new. If you're not new, you have never commented. You have never passed any comment. You are. Now you're full of it today. You're just passing comment every seconds. I can't believe. The chat 10. I'm like it. What I like. Wow. You remember that too? What I like too. Ah. You know, Ayilejika is the only bakery we have before. And then Ring Road, another bakery house surface in Ring Road, by that junction of that quarters. Ah. Yes, yes. Bicycle spoke. Saga City. Wow. This is memory lane, man. This is memory lane. And then I went to Popola Bakery. Yeah, Popola. Popola was in a, you know, I spoke to Popola's daughter not quite long ago. Okay, because you see, oh, come on, Bread Onibeji, come on, come on, come on. Remember the Adebayo's house? Ewa Adebayo, Ewale Adebayo. That was class. Ẹ̀wà rírò, wọn wá tí ní bu epo yẹn sọ, wọn wá dín ata yẹn, wọn á fi dín. Ah, no, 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 no. You know the quarters.
You know the quarters in Ajib? The quarters in Ajib, there's a quarters there. Táwọn òyìnbó ti máa ń recreation center àwọn òyìnbó ń gbà yẹn. We used to go there. We used to go to, kids, we go to Agala to roll tire. Kids. I'm talking when we're young. When we're very, very young. Maybe about 10 years old. You go for hours. We could go, we can leave house, go for 2 hours. And nothing will happen. Everybody come home safe. Ẹwà Dalu, thank you. Thank you. You know what? Does anybody know why Adebayo's house inherit that name? Adebayo's house. If you know the reason, no. Ẹ̀wà Alágbàdo. Who wants to eat àgbàdo? Àgbàdo is just to bite. Àgbàdo is recreational meal. Ah, Limcam came when Pepsi was, oh, I will all try me. You know Lafia Canning Factory? You know Nine Post? Yeah, is it? It's not Nine Post. It's Nipple. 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 My one ten, ah, one day we went to this. My mom dragged me to this revival in Sango, Obadare. If everybody knows how when Obadare used to have the revival in Sango. No, not as old as your uncle. When we went to this revival, and someone died at the revival. And when the person died, it's like a ripple. Where the person died, people just move away in circles. And the person alone was there. So they carried this dead body, this woman, they carried this dead woman inside the main church. And Baba Dare was so sweating. This man has no eyes, oh, and can pray. The man take up his black suit. They were praying. They were praying. We have to go to the window. They didn't allow us in. So we go to the window to be looking inside to see what is going on, so that we know exactly what's going on. So, and suddenly, this woman that died just cough and wake up. And everybody just make noise. The woman is alive. The woman died at the revival. This is not fake ministry. This is not fake miracle. This is proper miracle. This is not, no. This is proper, proper, proper one. And this time, we used to drive on the other side of the road. That is when we used to. Remember the I've been told that. Remember the Woodies? The Woodies, don't forget the Woodies. Adekunle. Vicky Newton, you're on. You're watching too. So we were coming back home in this bus. This Bolekaja bus converted to bus, right? And we were coming back home that night. And when we get to Mile 110, someone wanted to come down from the bus, and the driver did not park properly, and the bus rolled inside the. Yeah, ìyá Moshood Ọlọ́lẹ̀. Ẹ rántí alájà ní tó máa ń ta sweet kan tó wá wó gbogbo bẹ́ẹ̀ yẹn. Ah, no. No, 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 no. Oh, God of mercy. Vita Bakery. Yes. Yes, that bakery is called Vita Bakery. I think they're the one that, no, they're not the first one that make the sliced bread, but their bread is different. Their bread is not like Agege. You know, Popola Bakery is like Agege bread. Their Vita Bakery is like English bread. The sliced bread we buy in England. That's the Vita Bakery. Oh, God. We need to get Yoruba Nation back. Yabiji in Junction Fatima, you know the monks, you know the Shoremi, you know the Akinwumi. I was asking you a question.
I was asking you a question. Do you know why they call Ile Adebayo Ile Adebayo? Because they have another name. Is their surname in that house is Akinwumi, but they call it Ile Adebayo. Does anybody knows why they call it Ile Adebayo? Because the governor Adebayo, the Ondo State, one of the governor, Western State governor, the governor from that Ekiti State, Ekiti area, used to come there. That is why we trademark that house, Ile Adebayo. The people that own the house, they're not Adebayo. You know, Femi Babalola, he used to, Ìyá Ìbejì oní bread, Ìyá Ìbejì oní bread. Okay. Okay. They said I've gone off track. I have to come back. I have to come back. Yes. We used to play outside. And nothing happened. We go 2 hours. Molue. Yeah, this is Molue. Right? And then later on, they brought this Hino. After Festac 77, all the buses they used for Festac 77, they give it to all the schools and they give some to for public transport. And these are the luxurious buses they use here. The one that travel from London to Manchester. Those are the buses we use. Omotayo Hospital, very close to that bridge in Crisbo. You know one thing? The soldiers used to march in the morning and they used to sing one song. They used to sing one song. Hey, hey, Aṣẹ́wó Crisbo Yakari. Hey, hey, Aṣẹ́wó Crisbo Yakari. Okay, let's come back home. Let's come back home. Lagos rally, 3rd of July. No going back. One of my sister is on the phone. Yeah, we're not in trouble anymore. By the grace of God, we're gonna get free. Our eyes is now open. So we know there's a problem and we will solve the problem. By force, by fire, we will solve the problem. By force, by fire, we will solve the problem. Thank you guys for watching. Okay. Yoruba Nation. That's what. That's what. Guess that. Okay. Yoruba Nation, no going back. We're gonna get it. We're gonna get it. Nothing can stop it. When we were young, about 5 years old, we used to go and buy beans and bread. Bread oníbejì. Yeah! General Robert Adeyinka Adebayo, Western State of Nigerian governor. That is the guy. He used to come there. And some people were talking about Dankwa and Fulani used to beg. I also used to beg. They used to come and say, Babi and la gidi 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 dabi la la da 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 babi and la gidi gidi bab. We used to give them money. We used to give them clothes. And suddenly we didn't know they were spying on us. That's a big shame. They said they're going to try and block Facebook and Instagram in Nigeria. Yeah, it's from Ekiti State. Ahmadiyya Mosque ní ọ̀nà ilé àwọn ṣètàn wá tó bá ti wọnú àárọ̀ mi yẹn straight Ahmadiyya Mosque, then you turn left, you turn right, it takes you to To Shotomi's house. CIA, the CIA guys in England there. Yeah. I used to be, the sister used to be my classmate. I won't tell you the name we used to call that time. So in case she's gonna crucify me. And Mrs. Adeyinka, my lovely teacher, the woman died. Mrs. Adeyinka. Yes, you remember George? You were not there. How did you know? You only wear pants. And the pants is even bigger than you. Anyway, then you go and buy these beans. No matter what they say, you want to eat these beans. And how much is these beans? The beans and the double bread is 1 kobo. That beans and the double bread. Olamide, are you new? All these new names. You must be new. And they can't block WhatsApp. Nobody can block WhatsApp. People will still use WhatsApp. You can block it. They will still. What about VPN? People are still going to use it. They're wasting their time. So Lagos rally on the 3rd of July. We have some baggage here that we have to fly by here to Lagos. We have some few baggage because we're supposed to have been sending, but the London rally, yeah, in my job ready. Yeah. This beans is only 1p. Yes, I'm old. Fela, you're new too. No, I'm not old. I'm a young boy. This is why I said people like me should not rule Nigeria again. We've passed sell by date. We've passed it. Anybody above 50 should not rule again. I don't want what they want to rule for. Some people don't like me saying that. The first day I said that in the meeting, they nearly crucified me. All the people in that meeting, they were just angry. Fela, you are jealous. You are jealous because you didn't experience all these nice things. And when you're sick, if you're sick for any reason, the only thing they will give you is injection. There's no tablet though. You are sick, that's it. Nivaquine, Camoquine. There's an advert that's very funny. This advert is very... The advert, who knows the advert for Paniprin? And what is the quality of Paniprin? Fela, you're jealous. You are jealous because you're hearing all these things for the first time and you didn't experience it. And you say, ah, me, I miss you. I want Yoruba Nation to come quick so that we can experience all this. Don't worry, you're going to get it. Imagine those days were today. You will have so many football people from Yoruba land. You are jealous, Joe. Don't lie. Fela, you are jealous. You didn't experience it. Who is Omo Amama here? Who drink Amama among all my listeners tonight? Anybody drink Amama? All of you, are you Nan? Or Cerelac? No, not Cerelac. You didn't know Amama? Amama came in the 60s. This is the food. Ah. Yeah, Auntie Toyin, I remember when you used to eat beans, you used to fat, and this fat used to smell so badly. Toyin Akaba. Toyin Akaba with fat, the whole nation will run. Okay. Wow. You know what? Someone commits suicide, hang himself in Igbagara one day. We went to go and look. Ah, that was the beginning of my nightmare. Paniprin, yes. Yes. Sunday, Sunday medicine. We went to go and look at this. Ah, That was the greatest mistake of my lifetime. I couldn't sleep alone again. I couldn't sleep in the night. I'm afraid. I've seen someone that commits suicide. No, Kunle lives in Ikorodu. So, Cafenol, wow. Cafenol. Then they brought Alabukun to come and rival Cafenol. No, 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 no. Don't lie, Uncle. You must. Baby milk is free that time. You don't even have to buy it. When you were born at the hospital, they give it to you for free. Fencing. God of mercy. Tell by moon. Yes, we used to sit down outside and do hello, hello. And then when there's this school holiday, we have to travel somewhere. Some people travel from somewhere else. Some people travel. Everybody travel. We go on holiday. Wow. Oh. They mess things up, mate. TCP, vitamin C, yes. And you know what? All those children that their parents are struggling at that time, and they eat okweko, we didn't know the benefit. All these people become doctors and lawyers and judge and professors because they were eating this okweko thing and they were having omega H3. And nobody knows what was it. And these people become so brilliant in school. Okay, let's go back to my T-shirt, please. Can you please? This is the T-shirt I promised to give this guy some commission. Mosquito coil. Wow. That thing is a killer. That thing is bad though. It's a very, very bad thing, but we don't know. Pecan. Auntie Pecan. What do they call pecan this thing? Gripe water. They call it gripe water here now. Bongo tea. Bomoro. Wow. That's another beautiful one. I think some people in my house are jealous. They didn't experience all this. Olori didn't experience all this. So she's jealous. She's angry. Alakuko mosquito coil. That mosquito coil is bad. Very bad. Very, very bad. And then initially it was Nigi. Then it goes to sawdust. Then Ogun Efu is still very good. Believe me. Ogun Efu is still very, very good. I have one soap coming. It's called Oceano. I'm going to sell it for one day only. Oceano. Yeah, we didn't know. We didn't know we were just using the mosquito coil. Ah, I know this man is gonna call. Let's see what he wants to say, sir. You didn't experience all this. You didn't enjoy all this. You were living in Ilorin. How can you enjoy it like us? Hello, sir. You are the fun. The fun was not in Ilorin. Ilorin people were going to mosque. The fun was in Ibadan, the western state capital. Hello, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ sà.
Tura soap came. Oh yeah, and what it was fun. It was big fun. It was big fun.
Ẹ mo fẹ́ kí àwọn èèyàn wa mẹ́ta tí wọ́n ja ogun Àjàyè.
Yes. Ogun Ajayi ni o. Wọ́n ti lọ.
Iṣẹ́ takuntakun.
Wọ́n ti lọ. Wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Ah, ibo lẹ wò dé? Ah, ẹ ti miss nǹkan tá à ń wò gbà yẹn.
Mi ò mí sí ṣe bí ẹgbẹ́ ìpè mẹ́rin lẹ fẹ́ gbà ẹsẹ̀ gba ìpè.
Ah, that was about an hour ago.
Ah,
It's late.
Please refresh so that we're having some fun now. Refresh. Refresh your phone so that you can be where we are and you will love where we are.
Okay.
Okay, thank you, sir. God bless you, sir. Bye bye. Ah, and then we used to watch some film then. The Hand. You know why we call it The Hand? Because at the end, remember, Vic Morrow, Rick Jackson. Sunlight, you know, when Sunlight came, they actually do a promo. They were giving it for free. They were giving, if you win something for buying Premier Soap, like they used to do here now. When they bring out a new product, they sell it cheap. They do some sales. They do some promotions. They were doing all that in Nigeria then. Did they ever give out anything free again? Village headmaster. Kunle Bantefa was there. Mama Kofo. Joy, joy girl. Money. Dinka Lopa Murita. You know, kids, because you don't know what they were singing. So you have to bring out your own. So we brought out our own that time. Cigar, no, Cigar Target came later, later, later. You know, the one that came, the cigar that came earlier on was Marlboro. They used to bring this projector cinema to the field. They would do this. Because you're too young. You're too young. You're probably in your 20s. You should be ruling Nigeria now. You should be no. You should. We're looking for you guys to rule Yoruba land. Okin, yeah, I remember Okin Biscuit. Someone mentioned Okin Biscuit earlier on. And then we have this pace setters. Hello. Hello. Ẹ káalẹ́ sà.
Yes, sir. Ẹ kú ètò. Ah, mo ń gbádùn gbogbo àwọn
Memory lanes yẹn.
Àwọn pàṣẹ tẹ́ ń dárúkọ wọ̀nyí. Ẹjọ́ Mr. Heritage. Ṣé Bongo tea yẹn tẹ̀ sí wà?
Yes, sir. Ah, wọ́n.
Because tea tí mo ever, the best tea tí mo ever rí pé mi ì tí rí taste, mi ì tí rí tea tó bá tea yẹn o. Ṣé tea yẹn ṣì wà ṣá?
I don't know. I don't know, sir.
Ọlọ́run à sàn kọnu, à sàn kọnu.
Ah, Asọ̀nkọ́nù. Olix. Olix.
À sàn kọnu.
Asọ̀nkọ́nù, Asọ̀nkọ́nù. Asọ̀nkọ́nù. Ọlọ́run bá adágbà rere padà wá. Tá bá ti gba Odùduwà, things will come back to normal.
Ah, Ọlọ́run adágbà rere padà o.
This is the reason we need to get Yoruba land, Yoruba nation.
Ah,
This is the need.
Àwọn oríṣiríṣi nǹkan láti sọnù. Mi ì dẹ̀ lérò pé bóyá ewé yẹn wà mọ́, bóyá a lè get ewé yẹn gbogbo pàápàá.
No, There is still bongo tea. There's still bongo tea. Someone just said there's still bongo tea.
Really? Because mo nígbà ìyàwó mi lọ sí, ó lọ lé, mo sọ fún mo ní kó bá mi wá bongo tea. Ó lóun wá wá wá, òun ò rí.
You won't find it in Lagos though. You have to go to Ibadan.
Ìbàdàn?
Yes.
Ah, màá ní kó wá o.
You have to go to Ibadan.
Ó wà Nàìjíríà wá, màá ní kó wá.
Yeah, Ibadan, Ibadan. If you actually go to Orita Merin, you will find it there.
Ẹ̀ẹ́.
Yeah, if you go to Orita Merin, you will find it there.
Ẹ ṣé gan.
Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa bẹ.
Ẹ bá mi ra ó tó gẹ́ ilé tó lọ o. Ó tó gẹ́ ilé yá.
Kí lè ẹ tún ní ó tó gẹ́?
The T-shirt I'm wearing.
Mo ṣe ẹ́.
The T-shirt I'm wearing is £20 ó tó gẹ́ ilé yá. #Ọmọlúwàbí #YorubaNation. That's the T-shirt I'm wearing.
Mi ò tẹ̀ tí ní shirt kankan náà.
Ṣé bẹ́ẹ̀ lẹ wà ní Sheffield àbí?
Èmi mo à ń Sheffield.
Ó yẹ kí n so
Ẹ fi kíní ránṣẹ́ sí.
Ó yẹ kí n so gbáǹdì yín ni.
Wọ́n dá padà.
Ẹ ó yẹ kí n so gbáǹdì yín ni. Kí ló tán fi dáṣọ yín padà? Ṣé ẹ̀sìn nígbà tó dá padà ni?
Gbogbo time ẹbí iṣẹ́ mo wà. Gbogbo time ẹbí iṣẹ́ ni máa ń wà.
Ok.
So wife mi ò lè sí nílé.
Wọ́n ní agbeni, wọ́n ní agbeni ló wà, agbeni. Yeah, Toyin, yeah, Sister Toyin, I will send you the long sleeve. If I can send it tomorrow, I'll send it tomorrow. Because to Europe from the 1st of June of July, the shipping to Europe will change from the 1st of July. So I want to try and ship everybody's thing before. Planta butter, Derica, Pronto. Ah, ah, ah.
Planta wà ní UK náà.
Yep.
Planta butter wà ní.
Wow, planta butter.
Wọ́n kó wá láti Nàìjíríà.
Wow, yeah. And then we remember Jacob and Papilolo. What about Ololu? Ololu, guys? Ẹ̀yin ò lè mọ Ololu yẹn, ẹ̀yin kẹ̀ láéláé yẹn mọ Èkó, báwo lè fẹ́ mọ Ololu? Ololu. Ololu. Ta ló mọ Ololu? Tate and Lyle. Tate and Lyle is still there. Even the sales and Louis and Tate and Lyle here. The sugar.
Anyway, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Egungun Olóòlù, yes. Egungun Olóòlù, yes. You see, these are good memory that we want to bring back to Yoruba nation, Yoruba land. Àti tó bá ń gbèkó, àwọn tó ń gbèkó bíi àwọn kan tá a mọ̀ tá a lè dárúkọ ní bíbá yìí, àwọn tó wà bíbá yìí tá a gbọ́dọ̀ dárúkọ wọn, àwọn tó ń gbèkó, right? They miss all these things. They miss it. They miss it so much. It was fun, fun. Aderemi Oladipupo, good evening, my brother. Alápánṣánpá ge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 . Wow. Alápánṣánpá. That was beautiful. That was beautiful. Guys, I'm going to go to bed. I want to thank you. Peter George. Send me your order again. I think I remember it. Send it and I will send it tomorrow. Send it in now and I'll send it tomorrow. Don't bring no green man here. We don't want no green man. Green man is for green and white man. Why we bring green man? Man? KP, why bring in green and white man? We don't want no green and white man. My brother, Yemi Odejobi, please call me tomorrow. Let's talk about this one. Let's talk about that one. We need to talk about that. Uncle Remy, do you live in Ibadan? Where in Ibadan were you living? How could you be from Ibadan when your name is Peter George? You have to be from Egba now. How could you be from Ibadan? Okay, guys, I want to thank you all for all these things today. I really appreciate you for what you've done. Please and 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 please. Ilé kéwú. Okay, Bola. Wow. Where in Okebola? What's the name of your road? Ah, that's another new one. Miss Akin. I'm seeing you for the first time. Miss Akin. I'm seeing your name for the first time. Are You knew. Ta ni mọ̀ kó wá wí, ta ni mọ̀ kó wá sọ. No, it's not Kawal Rams. It's Niger Rams. It's Niger Rams. Wow, very close to St. James's. On the other side of St. James's. You know when Baba died, we came, no, Baba is on the left hand side, King of Boys on the right hand side. UTC store, UTC, yeah, UTC, Dankoko House. Wow. Adams, are you twins? Are you twins? Yes. Okay, Kala Rams in Lagos, yeah. In Ibadan, it was Niger Rams. My father, we bought our first, no, it was a diode television that I grew up to know. Diode, the one you put on and you wait another 5 minutes before the picture starts showing. We used to carry that one every night to the front of the house. We carry it outside so that people can come and wash it. And we leave it there till morning. And nobody's going to steal it. And nobody stole it. Ìjẹ́ òbú mọ́, mo bú mọ́, kí ni ń jẹ́ mọ́, mọ́ ládé, kí ni ń jẹ́ adé, adé sípò, kí ni ń jẹ́ pé ipò ṣẹ̀rẹ̀, kí ni ń jẹ́ ṣẹ̀rẹ̀, ṣẹ̀rẹ̀ ọmọ yọ. Those things were long time, long time ago. Basa and Ikore at church. The Basa is beautiful. Ah, God of mercy. We will eat, everybody will cook. Àwọn woman kan wà tó máa ń ṣe ọbẹ̀ dídín wá fún Basa, wọ́n á wá ṣe ẹja sí ẹja. Ah, wọ́n ẹlòmíà gúnyán wá, ẹlòmíà ṣe àsáró wá, ẹlòmíà ṣe ẹ̀wà wá. All this for free. Those things are gone. Sanyo TV, Sanyo, yeah, Sanyo TV, Sanyo, SCOA Motors. You know, people come to England, they study. When they finish their education, they come back home. They went to SCOA Motors. That's what they do. Do you know Rapid Result College? Rapid Result College. It was a correspondent college. Auntie Christy, I haven't heard from you for so long. I think I spoke to you during the week. Yeah, I remember. I remember I spoke to you during the week. Hey, my brother from Canada. Is it good morning? Is you're still evening? Good evening, sir. Good morning on my hand, but good evening in your hand. Samsung TV. Samsung. No, there's no Samsung. Tangtong TV. Yes, the diode. They used to have diode. You have this bulb, all these diode bulbs behind your telly. And the diode bulbs is there. You put the telly on, you have to wait for 5 minutes before the telly finally starts showing black and white. And then I remember when I went to school, my first school was a modern school that get converted into secondary school. No, it was converted to grammar school. It started with a modern school, and they converted to grammar school. I used to go to Lut every evening in Ota and Saturday. I used to go to Lut every evening to go and play football.
iron. You're lucky if you use Philip iron. We're using charcoal iron. The Philip iron was so light. Ooh, I mentioned goody goody earlier on. I feel like having one goody goody. What looks like goody goody these days? I don't know where if anything looks tastes like goody goody. I used to send out all the prospectus from Rapid Resort College. I used to, as a little boy, I used to do all those Rapid Resort College. African Best, African First, we need to talk. If you are actually taking any correspondence college course from Rapid Resort College, we need to talk. I must have seen your name before then. I must have posted something to you a long time ago. Okay. I'm going to go now. Guys, I want to say a very big thank you all for what you've done. I don't know what to say other than to thank you all. Oh, God of mercy. Good old days. Anyway, that was later on. That one came, that was in the 80s, in the late 70s, 80s, the wrestling. Who has goody goody? But they don't call it goody goody. What did they call it? Is it available in where you are? Ceiling fan, JVC, National TV. Wow. Mighty, yeah, that one came. That was in the 80s. Mighty Go was in the 80s. We're talking about the 60s and early 70s before we start driving on the right. Remember, we used to drive on the left. Or in Nigeria, we used to drive on the left. And they did an advert. They said, "Keep right, keep right, keep right. Ọwọ́ ọ̀tún la ó máa gbà, ẹ ṣe jẹ́jẹ́. Keep right, keep right, keep right. Ọwọ́ ọ̀tún la ó máa gbà, ẹ ṣe jẹ́jẹ́." Do you know when Radio YOR FM, Radio OYO2, FM Stereo 98.5 FM Stereo. Wow, that was beautiful old days. I just pray for all that to come. Way to Sussex Correspondence School. All those one came, all those one came. Bójú bójú o, olóró ń bọ̀, ẹ para mọ́. Ah, God of mercy. God of mercy. Who need computer game? Nobody need computer game. No, you know the Citroen car, ah, that was beautiful. They still have that in England. That one when you park it, it goes down. When it wants to go, it comes up and drive. Bami is running away. Bami is running away. 1973, my dad buy the Betamax. Betamax cassette player, video cassette player. Betamax was about this high and this big. The Betamax. And he bought all this James Bond. You Only Live Twice. No, I don't do red and black flag. I don't do red and black flag. I don't touch red and black flag. I don't touch it at all. Odòláyé Àrẹ̀mú. Wow.
You serious? Yes. Did they kill him? I didn't know that. Roger Moore. And then Sean Connery. Someone love all this one. I'm sure you love all these things. You remember the good old days. Hello?
Hello, yes. Good evening, sir.
Good evening, Uncle Ray. Remember the good old days. Tell me about it. Are you watching the show?
Sir?
Are you watching my show?
I watch it on the video, but I'm not able to actively participate.
Okay.
I don't know how to participate.
No, because you need to You need to log in.
participate actively.
You need to log in to your YouTube. If you don't log in, it won't let you write anything. But go on, go on. I will take your comment from here, sir.
Well, anyway, well, I'm not even here to give comment, but to buy your apps. Because although there was a time I sent you information. Anyway, should we Yoruba Kuni, so we are moving to our new nation.
By the grace of God, sir.
Yoruba nation. That's right.
By the grace of God.
So ẹ̀yin kìíní apps yín tí mo, I think because mo send the kìíní sí yín gbà kan, kìíní apps yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Torí èmi ò torí sister mi mọ̀ bí ẹ̀kọ́ mọ̀ pé àwa dúdú tí mo bá tí ì ṣẹlẹ̀ báyìí àní we no run.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
So mo bí sister mi ò bí ó wà ní mo bí ìyá ọmọ yẹn pè mí lẹ́nu pé oògùn tó ń lò nǹkan fún high blood pressure nǹkan pé ó ń kọ̀sẹ̀ kó máa wú kọ́ńkọ́, and she was rushed to the hospital and this and that, and I was just asking pé so maybe no, maybe ìgbà yẹn gan ni ọkàn mi wá strike pé, ah, bẹ́ẹ̀ kí mo tẹ̀ bọ́ wọn gbà bẹ́ẹ̀ kí mo bọ́ wọn àwọn alàgbà kan sọ̀rọ̀ ńgbà kan náà lọ pé mi bá wọn sọ pé mo.
Ẹ dé o, tá lálàgbà? Níbo lẹ ti rálàgbà? Èmi ọmọ kékeré.
Ẹ alàgbà náà sì ní kò sí kékeré ọkùnrin.
Òtọ̀rọ̀, òtọ̀rọ̀.
Tẹ̀bá rọ̀ obìnrin wa náà, ìyá wa la máa pè wọ́n, ìyá wa, ọkọ wa, sister wa náà ní gbogbo wọn. So that is the qualification, is a qualification alàgbà náà ní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìgbà ìṣòro àkífẹ́ tẹ̀lé òun ní tẹ̀bá rí ọmọdé obìnrin tó ti bímọ, ẹ still you still give her the respect.
That is how it needs to be. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Nǹkan tá a máa mú padà wá sílẹ̀ Yorùbá nìyẹn.
That's right. Àwọn ọmọ mi wa, èèyàn ọmọ kiri ń kọ́ ọmọ kékeré tó di ẹni ọmọ kékeré tó ti bímọ tó wà nílé ọkọ.
So máa pè yín láàárọ̀ la, máa pè yín láàárọ̀ la so to send it to you.
Yeah, but I want to place the order.
Yeah, I will take the order from you in the morning.
In the morning. Okay, Kò burú, sir.
Bẹ́ẹ̀ni sir. Ṣe gbọ́ sir, ẹ ṣé gan.
Ẹ àwọ̀ àṣà òkè ẹ̀fọ́ ní time difference o.
Ẹ mo mọ̀, ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo ti rí pé Amẹ́ríkà lẹ wà sir.
Yeah, yes, New York.
Bẹ́ẹ̀ni sir. So it will be quicker to get to you then. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Okay.
Ọlọ́run àdúró tí ń sir.
We say what time tomorrow? So what time tomorrow should
I will probably say about 12, about your 7, 8 o'clock in the morning.
8 o'clock. Oh, okay, that will be perfect. 8 o'clock in the morning.
Yes.
Oh, 8 o'clock in the morning. Okay. No, tí wọ́n lè jẹ́ kó bí torí a máa ń ṣe prayer. We have prayer, tí máa ti that's a prayer yẹn tán. Because I always wake up 3:30 in the morning. 3:30 yẹn, I can't talk on the phone. I have to bath, to wash my, to clean up.
Wait.
Because we start our prayer at 5 o'clock. 5 yẹn, that's the prayer. That is start prayer at 5 o'clock here. We end it by 6:30, which should be 11:30 ọ̀dọ̀ yín. So by that 6:30, and then I go back to bed. To complete my this thing. So ìmọ̀ lọ sí bed yẹn. So time tẹ́ kí n máa pè yẹn, ó lè pé bí a máa sùn bóyá. So ṣé.
Ẹ tẹ́yìn bá ti jí, ẹ pè mí. Tẹ́yìn bá ti jí, ẹ pè mí.
Okay, then I can call you by 11:30. No, tí n bá jí náà, I can't talk because that 3:30, I'll be busy cleaning up to bath to.
Ẹ tẹ́ bá ti jí ní 11, tẹ́ bá ti jí finally ní 11 o'clock yín, ẹ pè mí gbà yẹn.
Okay, all right, Fine, okay, all right, sir.
Ṣé wá?
Thank you very much, sir.
No, No problem at all, sir.
God bless you.
We really appreciate you. God bless you. Thank you, bro.
All right, sir.
All right, thank you.
Okay, guys, I just fancy you guys. I just love you. I just don't even want to leave you. I just want to stay with you. But unfortunately, I have to go to bed. I want to say a very big thank you to you all. I want to say I really appreciate you guys and everything you're doing. I don't know what's wrong with this internet that's doing this, especially about this time every night. It does that. Anyway, guys, I love you all, and I hope to see you tomorrow. If you need anything, if you want to chat about anything, if you want to do anything, please contact me, and then we take it from there. Until tomorrow that I come your way again, I remain very, very loyal to you guys. Good night and God bless you.